Ẹni wọ́n sọ ń kàn mí, kò tún gbọ́dọ̀ mọ òwú akọ̀kàn mi o. Nígbà tẹ́ ti driving tẹ́ ẹ̀ bọ́lẹ̀, mo ti rí pé kinní kan fi sìn.
Tilétilé mẹ́ka náà kì í ya pako. Oya náà oya naka naka oya oya naka.
Dá mi lóhùn, I'm asking again, Adéṣẹwà, níbo ló ti ń bọ̀?
Ayọ̀kúnlé, we need to stop this thing.
Báwo ló ṣe fẹ́ kí n believe pé ọwọ́ nǹkan for 12 minutes 37 seconds, ó dẹ̀ fẹ́ kí n gbàgbọ́ pé business call lásán ni? Ah!
James.
Yes.
Ibi ìlú ọwọ́ yìí ó dà.
Kí ló ṣẹlẹ̀ láàrin wa àtọkọ ẹ̀?
Ṣọ́bí sórí mẹ́ja ni. All of a sudden, after proposing, she just disappeared like that. And the closest person tí mo mọ̀ sí ìwọ náà ni.
Adéṣẹwà, we can never be happy. Why? We can't be happy. Sori as long as tí wo bá lè keep secret inú marriage. Kí ló ń ṣe pẹ̀lú wife mi?
I think you are stupid.
Sori ẹ̀ dàrú. Is something wrong with you?
Tó bá gbé wá ní gbígbóná, máa gbé wá fún ní gbígbóná.
Ẹ fẹ́ máa lò mí àbí? Mi ò lówó lọ́wọ́, ìran yín nìkan ló lówó lọ́wọ́. Kì í ṣẹ́jú ẹ̀.
Wọn pé ọkùnrin tó bá torí obìnrin kú, ẹgbẹgbẹ̀rún ló máa gorí sáré.
Má pè mí ládé mọ́. Aládé kádé. Aládé súyà.
Mo máa kéré sí ni wẹ́wẹ́.
Oògùn kan rèé o, oògùn tó yẹ kéèyàn lọ sí MFM lọ ṣẹ́ẹ̀rí o.
Gbé òṣìlẹ̀kùn, má bà tẹ́jẹ́ máa fẹ́ pa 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 pọ̀ pọ̀ pù pa. Má ní kí calm down. Má fi gbé òṣìlẹ̀kùn.
Kí ni? What?
You get it? If you don't get it, forget about it.
Oh, I wanna love and be loved forever. Oh, I wanna love and be loved forever. Báyé bá ń jáyé, bọ́run bá ń jọ́run, máa kẹ́ ẹ. Báyé bá ń jáyé, bọ́run bá ń jọ́run, mi ò ní dà ẹ́. Ìwọ lawẹ́lẹ́wà mi tí mo fẹ́ mọ́ kẹ́, olólùfẹ́ mi, má ṣe fìgbà kan bọ̀.
Shewa, I love you so much.
Yes, mo mọ̀. Èmi náà dẹ̀ nífẹ̀ẹ́ gan.
I love you so much at times. I start wondering if, am I sane? If that's the measurement of insanity. Believe me, I think I wouldn't mind remaining insane. Just because of you. Just because of you.
That's so sweet.
Actually, ó ní nǹkan tí n fẹ́ sọ fún ẹ. But mo mọ̀ bóyá kí n sọ fún ẹ àbí kí n má sọ fún ẹ. Ṣé o mọ̀ nǹkan?
What?
Close your eyes.
I should close my eyes. Why?
Can you close your eyes? Just shut your eyes for now.
Okay, so before I close my eyes, is it negative, positive? What should I expect? So, but to prepare mind.
Wọ́n kàn ṣáà díjú ẹ̀ náà.
Okay.
Ṣé.
Even looking at you with your eyes closed, believe me, ó dàbí èrè tó ń gbẹ tó yẹ pé tí wọ́n bá rí bá inú ẹ̀ kó máa máa dùn sí.
Oh, babe, stop. Can you just, you know...
I mean, your beauty is so enchanting.
Oh, stop now. Say what you want to say already. I'll open my eyes, though. I'm listening. Oh, stop now. You're putting in so much suspense.
I know.
Say what you want to say. What?
Shewa.
Yes.
Tí mo fẹ́ jù.
Oh, babe. Ah, shoot. Malajú mi o. Like, seriously, ma.
Okay, Laju.
Just.
Life is so beautiful.
Would you marry me?
With love is sweeter. Life is so beautiful. With love is sweeter than honeycomb.
You will? You will marry me? Come here. You don't know how complete you made my life.
Happiness flows where there is love.
You will marry me.
Of course I will.
Oh, gee, I love you so much.
Just like sunshine brightens our day. Just like moonlight lightens our path.
Ìdálájà àbọ̀ ọkọ̀ àjẹwẹ́.
Love brightens our lives. It brightens our life and makes it glow.
Ó ga. Eléyìí tẹ́ rẹ́rìn músẹ́músẹ́ láàárọ̀, ṣé kò ṣe pé
Ah ah.
Oh my God! Wow!
Thank you, ma. Thank you, ma.
Congratulations!
Thank
Wow! This is beautiful.
you. Thank you, ma. Thank you.
Wow! Oh, I'm so happy for you. Congratulations at last. I got engaged.
That's nice.
Congratulations.
Gbà.
Yes.
Ṣé mo ti ń expect irú nǹkan báyìí lọ́jọ́ tó ti pẹ́, but ọpẹ́ ní fọlọ́run. Àsìkò tó lọ́n bá fẹ́ kí nǹkan wáyé ló máa wáyé. My dear, ìwọ ni máa kíkó rere.
Ẹ ṣé sà.
Ọlọ́run dá ẹ oníwà. Ìwà ẹ ò bàjẹ́ lánàá, kò bàjẹ́ lẹ́nìí, má jẹ́ kó bàjẹ́ lọ́la o. Ìyá kan náà, bàbá kan náà ló bí wa. Ohun tó bá dẹ̀ máa dà láàmú, máa gbógun ti bẹ̀ bí èṣù ni o. Wọ́n tó kì í ṣe bọ́ bẹ́ẹ̀. Kò wá jẹ́ oníwà tútù pẹ̀lẹ́ bíi.
Oh, ẹ ṣé gan sà. Thank you. Ẹ ṣé sà. Thank you, auntie.
Nǹkan tá a máa ṣe ń sìn, aṣọ ẹbí.
Okay.
We need to start planning.
Okay.
I have a wedding to plan. So I think we'll do.
Wow.
My favorite color is actually purple.
Purple. We need to celebrate this.
But you can go into the kitchen and make comfortable of yourself.
This calls for celebration. This calls for celebration.
Of course, of course, of course, of course.
So I need to call the wedding planner. We need to sit down. We need to start planning. Yes, and it has to be quick.
You know, Mama Meto. You know, Mama Meto làwọn.
It has to be quick, very, very quick. Yeah. Congrats.
No, ilé ìyàwó náà ti máa ń fúnyàn ní date.
Wow.
Jẹnẹrétọ̀ ló paná tó mi ò yọ yìí.
Ìmá.
Ló gbà nínú bí kíní.
Ìmá international driver gbà síbẹ̀.
Kí ló fẹ́ sọ, kí ló fẹ́ sọ mọ́mọ́?
Gbà ìmá ní sùúrù. Kí ló ṣẹlẹ̀ ṣé mo fi àmà náà lọ́wọ́ ni?
Jọ ní sọ tó fẹ́ sọ, àti tó fi nà mí lọ́wọ́ ju àmà lọ.
Kí ló dé?
Kò dé nǹkan kan jẹ́nu tí mo fẹ́.
Ṣé bọ́wọ́ mi yìí ni?
Ọ̀gá ò ní pẹ́ ṣe tán, ọ̀gá ò ní pẹ́ ṣe tán jọ.
Ìmá torí sọmọ pé àsìgbà ni ọ̀gá sí ọ̀gbà. Ẹ torí pé láti ọdún tó ti ń wọ àwọn ọ̀gá, kọ́lá tí pléyà kò sí bí pléyà ti fẹ́ gùdù tó yóò sá ní injúrì. Èèyàn lè mọ gègé kó má rí pléyà wèrè kan tí ó sábalẹ̀. Bọ́ọ̀ bá sáyẹn yóò sọ àṣà o. Látijọ́ tí wọ́n ti ń gbé ọkọ̀ jáde tó ti ń wọ àwọn ọ̀gá, ọ̀fọkọ̀ lásìdẹ́ǹtì rí. Bọ́ọ̀ bá gbà yẹn èèyàn gbọ́dọ̀ gbà wọ ni. Kò wá síjọ tí wọ́n ti wá pè pé ẹ káwá pàdé wa ti ọ̀gá lọ́sibítù ìkan ti gbé pop sí lọ́rùn ẹ̀ tọ́ǹbù ọ̀fọ́ná ọ̀sẹ̀ kankan wọn àgbé pop sí lọ́rùn.
Ojú ọmọ bá fara balẹ̀, ó ṣàtì ẹ̀ kọ́kọ́ ní sùúrù náà, ó gbé sí ọ̀rọ̀ rẹ̀.
Ẹ
Nínú dé nìsín tó ń pariwo fò ní ìsìn bí wèrè tó ṣẹ̀ṣẹ̀ jà tó ń create awareness. Ẹ bẹ́ẹ̀ ni, tó wọ́n pé tí èèyàn bá ṣẹ̀ṣẹ̀ ya wèrè àwọn èèyàn mọ̀ wòye pé wèrè yìí ó ṣẹ̀ṣẹ̀ já ni ó tó wọ́n pé ń create awareness.
ó yá máa reply. Tó bá bá wẹ̀rẹ̀ oní kò dé pàdé tó bá sọ̀rọ̀ ẹyọ kan kó tó dá yóò lo 30 minutes.
Bẹ́ẹ̀ ló sọ ń jáde torí ọkàn dé ní ìsìn òun rojú òfò, òun rojú òfò ní ìsìn kó tó ṣètè gbégbé bí ayan tán fóògùn pa. Yóò ṣe rí ni yóò gbẹ létí báyìí ni. Má rọ̀bì sí mi o, ẹ má rọ̀bì sí mi ibi ó bá o.
Ẹ ń bá robi sí mi ibi ó bá o. Sórí ẹ̀yin tẹ́ ẹ bá ti wá látàbúlé bẹ́ẹ̀ tẹ́ ẹ pàtó kùnà tí mi wá tẹ́ni kẹ́ wá ṣiṣẹ́ gètè mánu. Pàgọ́ lórí burúkú oògùn òfò ní òmò dàyé láàmú. Ọ̀nà tẹ́gbà tẹ́ fi máa ba yéèyàn bí kẹ́ mọ fẹnu sátẹ̀yìn ó lẹ́mọ bá kiri. Wo àṣẹmórílẹ́gbó báyìí ní tewú o. Àkànmọ́lẹ̀ ń ta àbá o. Ọlọ́bàbà ìdágbére tí fífi fúlulẹ̀ ní gbólógbóló àgbóhùn sókòdì o. Gbogbo ẹ̀ tó bá ti robi sí mi ibi ó bá o. Ibi ó bá o.
Ní sùúrù náà yìí má. Ṣé lórí pé ọmọ mọ́tò wà, ọmọ mọ́tò wà lọ́n ṣe campaign láì jẹ́ pọ̀ fẹ́ dìbò, kí ni wàhálà? Kí ló wá múra kankan tí sàn jáde lọ́rùn rẹ láì ṣe gbòǹgbògi? Ẹ mọ̀ gbà mí, àní èèyàn fi mọ́tò wà o, kò mọ mọ́tò wà o, ọ bẹ̀rẹ̀ sí ka èébú mọ̀lẹ́bí wa lèmi lórí pé ọ̀fìn náà fọ́ pé
ọ̀rọ̀ tó jáde lẹ́nu ẹ̀ ní ìsìn, ó mọ̀ pé ẹ̀rù gbàgbàgbà ẹnu ìbọn ní ti jáde. Kẹ́tẹ̀ wá sọ pé tó bá nílà káyà àgbékalẹ̀ ọ̀rọ̀ tó yẹ kó sọ tó sọ níwájú tèmi. Nígbà tó dé nísìn tó wá rọ accident.
Tó dàbí kíni bọ́nẹ̀tì mikra. Irú kí ni gbogbo òsì yẹn ọba jẹ́sà? Ọkọ̀ kọ́ ni wọ́n pa ẹ̀, ṣé pàgọ́ kọ́ ni wọ́n mú wá?
Wo ṣèbí irùngbọ̀n rẹ̀ rè.
Kí ló ṣe?
Ẹ̀ ń kọ́ ló dàbí logo Camry. Irùngbọ̀n níbi logo Camry yìí.
Irùngbọ̀n tèmi wá bí logo Irọ́, ọba ló wá bí logo Benz.
Camry. Lórí bó ṣe dàbí logo Camry. Kò ní pátá ní.
Kí wá ló ní?
Kò ní pátá.
Kí ló ní?
Gbogbo ẹ̀ ní jẹ̀wẹ̀jẹ̀wẹ̀. Bí àgbò tó síkì, ẹpọn rẹ̀ máa dàlẹ́ lọ́wọ́ ẹ̀yìn.
So, so good.
Everything just
Are you sure? You're so cute, darling.
Oh, it's all because of you, you know.
Oops.
Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to you.
Happy birthday, Auntie Lara.
Thank you so much.
I love you.
Thank you, love you.
Ẹ̀mí aṣọ́pọ̀ ọdún láyé.
Thank you.
Nínú àlàáfíà. Àtowó púpọ̀.
Àmín, àmín, àmín. Oh, you're welcome.
Ó padà lọ sílé lánàá ni.
Àbúrò yín ni o. Ẹ mọ̀, ó yẹ kẹ́ tí mọ̀ bó ṣe máa ń ṣe náà. Ó insist pé òun ló máa gbé mi lọ síbi iṣẹ́ láàárọ̀ yìí. Ó tún wá lọ́la àwọn ọ̀rọ̀ kankan tó ń fẹ́ bá mi sọ. Mímọ̀ kúrọ́ ló ń pa o. Kọ́ ṣé o pé mi
Ṣé wọn náà wàá gbádùn gbogbo ọ̀rọ̀ tí mo bá ẹ sọ?
I trust him. Ó mọ̀ ìpò ní assignment tó fẹ́ ṣe nìyẹn. Èmi fún ara mi gangan gangan. Nígbà tí ẹni ṣì wà lọ́nà tí ò tí wọlé. Ìjọ tó bá wá sọ́dọ̀ mi tí mi bá fẹ́ kó lọ sílé, màá kó aṣọ ẹ̀ báyìí, màá dà sínú omi. You understand? So kò sí níbi tó lọ́jọ́ yẹn.
Ẹ̀yin ò lè. Ṣebí màá dẹ̀ wọ shirt àti boxer màá lọ lé mi.
Níwájú ta ni? Sígbà tó rí mi tán wájú ẹ̀ ló fẹ́ jáde. Ohun tí mo fi jogún ẹ̀ lé nínú ẹ̀, ṣé you understand?
Ilé wo gan ló ń lọ?
Ilé mi.
Tó mọ ọ̀rọ̀ tó ń lọ.
That reminds me, bàbá ọkọ mi. Gẹ́gẹ́ bí ṣe mọ̀ pé ní birthday mi, kí ni nǹkan tẹ́ máa fún mi?
Fine.
Because mo expect gift lọ́dọ̀ yìí. Kò dẹ́ ṣe gift kékeré o, ńlá ńlá báyìí.
Okay now.
Ṣé o ṣe nǹkan tá a tún máa fi gbogbo ẹnu sọ?
Don't tell.
Really?
I shouldn't.
Don't tell her.
So.
Don't forget it's supposed to be a surprise.
Okay, I can't wait.
In fact, lẹ́nu gbogbo ayé lè máa jẹ.
It is surprise.
Ṣé ẹ̀yin lẹ́ẹ̀ kí n fẹ́ jáde?
Gbogbo ibi tí a bá sọ pé ó yá lálẹ́ àjọ.
I don't learn.
Mi ní sílẹ̀ náà.
Yes, baby.
Today's our day.
Ó ti lọ.
Seriously? Ah, okay.
Gbogbo ayé.
Gbogbo ayé la jọ máa jẹ. Àwọn paint táwọn yìí. Red.
Blue, black, purple, orange.
Red, I paint.
I love you too.
Alright, jẹ́ kí ẹ̀yin tí máa lọ sí ọ́fíìsì ẹ̀. So tí n bá dé, àmọ́ ẹ̀ rà. My dear, Pèlè sọ fún ẹ pé bàbá ọkọ ẹ sọ pé o ò tí ì wọlé lé.
Till further notice, I
Okay?
Kò níbi tó ń
And that's what I want.
Yes.
That, my dear.
Kò níbi. In fact, 2 weeks. Kí ló ń ṣe Owó orí ẹ̀ wọ èyí tó ń gbà òjò orí lọ bí àní jẹ́ tán, àwọn ajẹ́ lọ títí láì.
Tó ti sanwó orí mi. Kò ní dákú jẹ́. Kò ní dákú jẹ́ gbogbo ẹ̀ tán. Okay.
Hello, Fúnmi.
Hello, sir.
Báwo ni kárọ̀, ṣàlàfíà ni?
Fine, sir.
Mi ò ní lè wá sí ọ́fíìsì ní lẹ́nu mọ́, right?
Today is Monday, sir.
Yeah, mo mọ̀, but cancel gbogbo every appointment tó bá wọn kó lè wá. Kó o schedule wọn sí 11 o'clock lọ́la.
Oh, okay, sir. Okay, sir. No wahala, sir.
O ti gbọ́? No, kò sí problem. Ìyànjú wọn náà ńkọ́? Ok. Ẹ mójútó ọ́fíìsì. Tó bá tún di nírọ̀lẹ́ máa pè é padà. All right. Kò ní lovely day. All right.
Mo gbádùn ara mi.
Seriously, I had fun with you, you know, you being around.
You always have fun, you know.
Oh, what about you?
But babe, excuse me.
Yeah.
I really need to see the doctor, you know.
But why?
Cause orí ń fọ́ mi, bóyá tí bí yẹn ti. I got you.
But I'm not scared.
Oh, but I saw the reaction on your face.
I want you. What reaction did you see? I want you, so I don't care. Anyhow, just have a very nice day at work, okay?
I sure will.
Come here.
Thank you.
All right, I'll see you later, okay?
I'll see you. I love you.
I can't wait. I love you more, baby. I love you. I can't wait.
I'll call you just all right, darling.
Oh, don't take this elsewhere. Yeah. Ọ̀rẹ́, báwo? Ah ah, kí ló tún rò pé mo fẹ́ máa pè é fún? Tí birthday party ìyàwó ẹ̀gbọ́n mi yẹn náà ni now. Wọ́n fún mo sọ fún ẹ pé surprise birthday party ni. Yeah, ó mọ̀ náà, ó láti jẹ́ bang. So mo fẹ́ kó ṣí gbogbo àwọn ọmọ yẹn wọlé, ó ṣàyè ẹ̀. Yeah, kò tó yẹ pé táwọn èèyàn kan bá wọlé, wọ́n á rò pé ah, mo náà ti káwọn ilé wa. Of course, of course. No yeah, no yeah, no yeah. Ẹ mo jẹ́rìí, ẹ mo jẹ́rìí. Yeah, kékeré ní gbogbo yẹn. Kékeré ni. Wàá ṣe ọ̀rẹ́ mi. Later, later. Okay. Surprise ni o, surprise ni o, so ó gbọ́dọ̀ wà pa o. All right, wà pa mẹ́, yeah, ó ṣe gan. Yep. Wọ́n á gbà.
Yeah.
Ẹ mọ́tò yìí náà mọ́tò gidi ni o.
Yeah, it's a nice car. It's a nice car. But ẹ mọ nǹkan tí mo rí gangan ṣe é sìn.
Ok.
Ẹ mọ̀ pé àwọn obìnrin wọ́n ní problem kékeré kan.
Bẹ́ẹ̀ni.
Ó ti máa ń jẹ ọ̀rọ̀ GKLM àbí pẹ́sí forúkọ ẹ̀ lẹ́lẹ̀kì, ó ti máa ń jẹ́ lẹ́nu.
Ok.
Wọ́n á fẹ́ fi show surprise.
Ah.
Ó ṣe é ní bẹ́ẹ̀ díẹ̀ o.
Ah, nice one.
Kò dẹ̀ expect pé màá ṣe nǹkan tó jẹ bẹ́ẹ̀. Tí mo fẹ́ fi show surprise fún mi.
Ok.
Ẹ jẹ́ ká wò dín yẹn lọ, ẹ jẹ́ ká wò.
No problem. Mọ́tò gidi leléyìí náà.
Yeah, I know, I know.
Ah, mọ́tò gidi ni.
Mo mọ̀.
Wọ́n jọ déngbà kan náà ni o. A jọ kó wọn déngbà kan náà ni.
Yeah. I mean, ọmọ obìnrin máa ń like nǹkan tó
Tó wà rúmì.
wà rúmi ẹ̀, that's it. Ẹ jẹ́ kí n wo nílé, ẹ jẹ́ n wo. Let me see.
Ok.
Yeah. That's nice.
Ẹ mọ̀ pé gbogbo mọ́tò láyé yìí, Mercedes Benz and others náà ni.
I can understand, yeah.
Everything wà okay.
Anyway, kò sí problem kankan ara tọ̀ because mi ò kò sáyè tí mo lè ẹ ló lélẹ́yìn bá dé.
Okay, gbà. Ṣorí list tí mo fún ẹ yẹn.
Bẹ́ẹ̀ni ma.
Ó ṣàmọ̀ woman tó wà ní down the road níbi ọjà tó bá ti wọnú ọ̀dọ̀ customer mi, shop woman tí mo ti máa ra nǹkan yẹn. Ibẹ̀ ni kó lọ straight down. Tó bá ti débẹ̀, fún ní list ọwọ́ ẹ̀, kó dẹ̀ kó owó yẹn fún un. Ó ti mọ gbogbo nǹkan tí mo fẹ́. Mo ti pè é already pé òun bọ̀, so òun expect ẹ̀. Mi ò wá fẹ́ kó torí pé ibi tí mo rán ẹ jìnnà kó wá lọ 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 kó má dé bọ̀rọ̀ o. Ṣé o mọ̀ pé àwọn tó lọ bí iṣẹ́ ń sìn ọ̀n ní pẹ́ dé, wọ́n dẹ̀ máa jẹun tán bá dé. So kó wá lọ kíákíá kíá kó má pẹ́.
Ibi tẹ́ rán mi náà ni màá lọ.
Okay.
But mo wá ń rò pé bóyá wọ́n lè fi mọ́tò gbé mi lọ.
Kí driver fi mọ́tò gbé ẹ lọ. Is that a joke?
Mo ń rò pé ẹrù yẹn máa pọ̀ ní mà.
Ẹrù mélòó ló fẹ́ gbé? Jọ kí ló mú ẹ tó lè wọ general bus tí everybody ń wọ̀? Ẹ ó máa fẹsẹ̀ rìn láti ibi by dé estate gate. Then wọ́n á dẹ̀ mú bike. What is wrong with you?
Torí ẹrù ni mà.
Ẹrù òṣìwọ́, come and get out!
Ẹ má bínú mà. Yes ma. Ẹ má bínú mà.
Nonsense. Ah! Àbí ẹ̀ máa gbọ́ owó màá ti bọ́ ọmọ ìjẹ́kẹ̀ ẹ̀ kí driver gbóhùn lọ sọ́jà. Kí ló fẹ́ rà tó tó yẹn?
Bá ṣe é ṣe kí n tó táyé wá síbi náà ní tó kádàrá mi yàn báyìí. Èèyàn ló sọjọ́ mi tọ́gà wá gbé ọkọ̀ dálẹ̀ báyìí. GLK 350 wà láì fọmátìkì ni o. Ah! Ọlọ́run ọba mọ́mọ́ sórí tèmi náà lórí òsì láyé mi, ìwọ Ọlọ́run ọba o. Áńgẹ́lì ti pín bẹ́ẹ̀sì ojú ẹ̀dá Ọlọ́run ọba bẹ́ẹ̀sì tí ò láǹfi pátá rọ́pò. Ọ̀gá sì ọ̀gá kówó jáde kàṣàgbà, wọ́n sì ń kà, wọ́n sì ń kà, wọ́n sì ń kà, Olúwa rẹ̀ sì fẹ́ gbẹ lórí ìdúró ọkọ̀ rẹ̀ láì ní pátá nú, bẹ́ẹ̀sì tí ò ní pátá nú. Wọ́n lọ. Kí ló dé? Kí ló ṣe dá? Kí ló ṣe? Kí ló ṣe? Ẹni sùn, ẹni sùn, ẹni ẹ bá mo ti mọ́tò ni o sì kí ló sọ̀gá? Kí ló sọ Olúwa mi? Kí ló ṣe ọ̀gá torí Ọlọ́run? Kí ló fi sọ̀gá? Ìwọ náà kí ló fi sọ̀gá torí Ọlọ́run báyìí náà ní torí Ọlọ́run? Kí ló fi ẹni ìwọ náà sọ̀gá ti wọlé lẹ́nu òsì lẹ́nu òsì ìwọ náà.
Doctor, ṣe ti rí ọkọ tí wọn ẹ̀gbọ́n mi ni, so whatever it is, ẹ lè sọ fún àwọn méjì.
Ẹ wò, ẹ calm down. Ṣe rí gbogbo ipá la sà láti make sure pé I revive Mr. Akinwande. Ṣùgbọ́n.
Ṣùgbọ́n kí ni? Dókítà, ṣùgbọ́n kí ni ọkọ mi dá?
We lost him.
Ah! You did what? You did what? Ah! Yeah! Ah!
Ikú mà dúró, ikú mà dúró, ikú mà dúró, ikú mà dúró.
Bàrúwá, díẹ̀díẹ̀. Èhé, máma tún fi ẹkún dá àìsàn síra ẹ lára.
Ìgbà táìsùn fún mi kí mo dá yìí sí gan.
Ìgbà tọ́gà ti kú, gbogbo wa náà láti kékeré ta ti dákẹ́. Ìyàwó ọ̀gá gan-an wọ́n ti kéde àwọn ibì kan ṣe náà kàn dẹ̀ náà dẹ̀ ń ṣe omi ò yọ lójú wọn mọ́, kí wàá ní tiẹ̀ tó fẹ́ kékú síbí.
Wo ìgbà táìsùn ṣe mí gan kiri mo gbáyé ṣe. Sọ́rí ẹ̀kún tèmi máa sùn wọ́n rò pé kún èní nìkan máa ṣe kún èní. Èmi máa sùn kún ọ̀la mọ̀ ni.
Fọlálẹ̀ ọ̀la ṣàníyàn ara ẹ̀.
Àṣẹ ìgbọràn àṣẹ ìgbà aládìyàn. Ó dà pé wọ́n ti ṣe life insurance fún ọjọ́ ọ̀la tiẹ̀. Ní ìsìn báyìí nígbà tí ọ̀gá ti kú, sọ bí táti wọ́n gba sálárì fún mi. Iṣẹ́ ló ti tán ní ìsìn ìbò láti fẹ́ mọ̀ gbà. Ìgbà tẹ́ wọ́n wá ní àwọn màdámù wọ́n ti dákẹ́ kú. Ipá kan ti báyìí ni. Àwọn ti ní nǹkan lẹ̀. Irú bọ́gà ṣe lọ ní ìsìn ó yẹ kí n fọ́lù wọn ni. Kò sí bí ọ̀gá ṣe lọ sọ́run nísìn. Tọ́ba sáwọn wẹ́kọ̀mù wọn lọ́nà mọ́ ìyáálé oúnjẹ. Oníwèé sábà wọn yẹn yóò ṣàjẹun. Ó tún ní padà ọ̀run. Ọ̀gá kan fi wálẹ̀ sílé ayé bẹ́ẹ̀ kí a sì máa jẹ wá lọ́bẹ̀. Ó dà olúwẹ̀ ní òkàwé nísìn. Ó yá sọ bí títí mo ti ṣiṣẹ́ fún mi. Ṣé ìmọ̀ gbin aloe vera káàkiri àdúgbò ni?
Ẹkún èmi náà wà nú ẹkún tó ń sun nìyẹn o.
Irọ́ ẹkún rẹ̀ ò pẹ̀lú o. Cry your cry ni o. Dẹ́kun ara ẹ̀ sùn, èmi dẹ́kun ara tèmi sùn.
Èmi náà mi ò kàwé, mi ìkọ́ṣẹ́, níbo ni máa yà sí tán bá tiẹ̀ wá ní pé ó dáa o ká máa lọ.
Wọ́n ti jẹ́ nù.
Àbí ṣé mi ní lọ máa ṣe olóṣó báyìí? Gbogbo pákéjì yìí kémi náà kí n kó kí n bọ́ sí ìgboro.
Ọ̀rọ̀ tó sọ nísìn ojú mi sì dá wáyé. Dákun tún nǹkan tó sọ nísìn.
Kí ni?
Mo dáràn. Ṣé bẹ́ẹ̀ ni fọ́ọ̀mù ló sọ yìí sí? Níwọ̀n tí èsè first body ló ń lò mọ́ yìí. Tọ́ọ̀tì ló dátà rẹ̀ tán yẹ mọ̀ gbà mí. Ṣé ní ìsìn báyìí tó bá lọ ṣe olóṣó ọ wà ní irú èmi yìí sì wà gbé wà irú rẹ ní wà gbé. Ṣé bẹ́ẹ̀ ló lóṣó yìí sì ni?
Ṣé irú wà wá síwájú èmi níbi tẹ́mi tí mo bá dúró síbà ìwọ wà wá wá.
Èmi ò lè gbé ọ. Ìwọ tó ti lo mẹ́gì ẹ tán.
Ìtì ẹ̀ ní dá ẹ lóhùn eléri ibú olòṣì.
Bóyá mọ̀lẹ́bí ẹ̀dá lè ṣẹlẹ̀ tó lọ ṣiṣẹ́ mbẹ̀. Àwọn olòṣì ní àbí kò mọ̀ lọ sólóṣó. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lólóṣó easy ni. Ó yẹ kí gbogbo èèyàn máa gba fọ́ọ̀mù ni o. Ilé inú sì lọ gba fọ́ọ̀mù lóòótọ́ ní àyà tí òun ti wálẹ̀ yóò wá pákéjì ẹ̀. Ó dìgbà téèyàn bá gbé dénú lé téèyàn bá tulẹ̀ kéèyàn tó mọ̀ pé asọ́jà bàṣálì yẹn rà. Bọ́tìnì tó yẹ kó dó báyìí òun ti sórí báyìí. Ibi tó yẹ kéèyàn ti rọra ró mi mú pé ibi omi gọ́gọ́ yìí omi ti ní virus. Lẹ́ni tó ìwọ tó ti wọ́n dọ́mìrèjì fẹ́ ṣe ẹ gbà mí.
Irú àdánwò wo leléyìí báyìí? Irú àdánwò wo ló wọnú ẹbí wa yìí? Àmọ́ orú ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀, ẹ̀ṣẹ̀ wo lẹ́bí yìí ṣe gangan tó pọ̀ tó dáríjì wá? Ọlọ́run ò ṣe dáadáa o.
Ó ṣe dáadáa rárá. Nígbà tí gbígbẹ wálẹ̀ títí tó wá wó, kí ló dé? Kí ló dé Ọlọ́run? Ó ṣe yí dáadáa o.
Ìyá Adéríbigbé,
Sá.
má mà torí àdánwò tó dé kó o sọ̀rọ̀ ṣẹ̀ sílédùmarè. Má sì sọ, gbogbo nǹkan ló máa tán o. Àwa tá a jókòó yìí náà á padà tán jọ́ kan. Elédùmarè yìí náà láti ń padà lọ bá. Àdúrà là bá máa gbà kọ́lọ́run bá wa wo àwọn ọmọ náà kó tún fún wa wò kán lè ṣe fún wa lọ́jọ́ alẹ́. Mo rò pé ibi tá a bá fẹ̀mí sí nìyẹn. Alápàdúpẹ́ lọ́lọ́run.
Mo ti gbọ́ o.
Lára, ṣorí owó kan mọ irúfẹ́ tí mo ní sí ẹ ni. Ṣorí irúfẹ́ tí mo ní sí ẹ ní ìfẹ́ tí eṣinṣin ní sọtí.
Ìṣinṣin.
Of course. Ṣorí eṣinṣin nífẹ̀ẹ́ ọtí débi tó yẹ pé ó bá dé ìsàlẹ̀ ọ̀fun.
Eye mi.
Èwo wá ní tó ń ṣe ìtumọ̀ yẹn ni pé màá tàn mí àbí?
Ọ̀ọ̀, ó ti o. Wọ́n yẹn túmọ̀ sí wípé àṣé bó ṣe ń ṣe po ló ṣe ń ṣọ̀rá. Ṣòrí ká ní inú ṣe ṣì ní tí orí inú mi tí ìwọ náà bá mọ irú ìfẹ́ tí mo ní sí ẹ, ìwọ náà wò látìgbà tọkọ mi ti kú, àti wípé nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé yìí lọ́jọ́ yẹn pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ sọ́kọ mi, àárín Ọlọ́run àti èmi àti ìwọ nìkan ló wà. Ibẹ̀ ló fi máa mọ̀ wípé mo nífẹ̀ẹ́ tòótọ́. Ṣòwárí Akíndélé, èmi ti make up mind mi, mo ti ṣetán láti fẹ́.
Lára, èmi gan ṣetán láti fẹ́.
Love you too. Akíndélé fẹ́ ṣe wedding. Like really? Wow. But ṣé yẹ kákíndélé propose ṣá? Anyways, it's one of those things.
Yẹmo yẹmo.
Akíndélé the boss. Ọ̀rẹ́, ó ti pẹ́ o.
Ó ga ó bójú ẹ ló ń dàn yín mẹ́.
Ẹ kọ́ lọ ṣàánú wa ni o. Má jẹ́ kí n tún ẹ̀, kò síbi tó dàbí ilé o.
Àmì àmì pọ̀.
Ìlú yùn ni ìlú yùn mo máa jẹ́. Ṣé bí mo ṣe láǹ báyìí? Apá mi ga sókè tán ni. Mo kàn wò pé èmi tó yẹ pé ní ibi tí mo wà lọ́hùn, màá máa ṣe jẹ́jẹ́jẹ́jẹ́ ni. Bọ̀ ní bíbá, mo jẹ́ kó mọ̀ pé ìlú mi rèé.
Ó gara tán bí ọba Saudi.
Kí ló ń sọ ìmọ̀ gara tán ni? Ẹ ká sọ máa.
Oh, sorry.
Ẹ káàsán.
Oh, please. Sorry, don't mind my rudeness. Ìyàwó late brother Mary, Miss Akinwande. Miss, this is my friend. Yemi lorúkọ ẹ̀, but a kò máa ń pè ní Yẹmu for short. Òun ṣẹ̀ṣẹ̀ dé láti UK ni.
Oh, Mr. Yemi, nice meeting you.
Sẹ́mi ẹ̀ ẹ̀ẹ́dẹ̀ pẹ̀lẹ́ títí ọ̀nkú Ọlọ́run àti ọ̀sán ìfẹ́ rere.
Ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí ni nǹkan tó ti wá offer yín? Kí ni jíjẹ, kí ni mímu?
Ah, ah. No, for now. Ó lóun ṣì wà kí gbogbo òkun ló ga yìí náà.
Àbí ẹ mo sì máa wà níbí báyìí títí di ọ̀la.
Oh, okay. Ìyẹn dáńgbà yẹn. By the time tí nọ́mbà fi máa dé, a máa ṣe dinner.
Okay.
Huh? Mo ní kí n sáré touch down one or two places. I'll be right back.
All right, man.
All right.
All right.
Can you nice day?
Yeah, take care.
Ok ma, ẹ take care. Ah, wo ọ̀rẹ́.
So, wá ṣe ń sọ, wá wá lọ́hùn náà.
Ah, ọmọ inú ò gbá ara o.
Mo dẹ̀ gbọ́ pé òtútù yẹn ti ń drop nílùú yìí.
Kí ló ń sọ iṣẹ́ márùn-ún ni máa ń ṣe. Ah, inú máa kọ fáṣẹ́ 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 Ọlọ́run ẹ̀kúrí yìí mẹ́rin ni o.
Ah, Kò ń ṣiṣẹ́ náà lọ́la, kọ́lọ̀ ti ṣàmì sí
Kò easy o. Àbí èmi náà ti dé sílùú bàbá mi nìyẹn.
Yẹ́mọ́.
Mo ti dé ní.
Tí suit sẹ́gbẹ̀ẹ́
Ibi tí a fọ̀rọ̀ parí sí.
Lẹ́ẹ̀kan sí mo kí gbogbo ìjókòó. A kú ara fẹ́ra kú ẹni rere tó lọ. Ìyá di méjì, mo kí ẹ o, o kú rọ́jú, O kú faradà.
Ẹ ṣé sir.
Elédùmarè àbá ẹgbẹ́ rẹ̀. Sórí gbogbo ìjókòó yìí, àwa mọ̀lẹ́bí, àwa la ní ìbéèrè kan láti bi ọ́. Torí pé ọmọ kékeré ara ẹni ẹ́. Kò sì sẹ́ni tó ń ṣetán àti dá ẹ lọ́wọ́ kọ́ fún nǹkan tó bá wà lórí ẹ̀mí ẹ̀ láti ṣe. Ìbéèrè wa ni wípé ṣé ó sì wùn ẹ́ láti jókòó ti mọ̀lẹ́bí wa báyìí ní àbí o fẹ́ tẹ̀síwájú? Àbí ẹ ti ní mo wí ẹ̀yin ìjókòó?
Ẹ ṣeun sà, ẹ pẹ́ fún wa.
Àmín àṣẹ.
Àgbà yín á túbọ̀ dálẹ̀.
Àmín àṣẹ. Àmín àṣẹ.
Ẹ kó wa jẹ pẹ́. Ọ̀rọ̀ lẹ́sàn. Ìyá di méjì. Èyí tó bá rí wípé ó tẹ́ ẹ lọ́rùn mọ́, àwọn ò lè mú ẹ papá mọ́ra rárá. Tó bá ló fẹ́ dúró tẹ̀bí déédéé, tó bá dẹ̀ ló fẹ́ tẹ̀síwájú ni, kò sí ìtàbínú sí ń bẹ̀ o. Ṣó ti gbọ́? Torí gbogbo wa la fi ti gbọ́ nǹkan tí wọ́n kà kalẹ̀. Wíìlì tó lóògbé ṣe, etí ò dùn wá, gbogbo wa la gbọ́. Èyí tí wọ́n bá wá rí pé ó fẹ́ ṣe ń bẹ̀, òun ló ṣe kókó.
Ẹ ṣé gan mummy, ẹ ṣé mo dúpẹ́. Daddy, mo kí ẹ̀yin náà, ẹ ṣeun, ẹ kú àdúró tì mí, ẹ kú ìtọ́jú mi, àgbà yín á dalẹ̀. Mo kí gbogbo ẹbí lápapọ̀. Ẹ gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, daddy, kò síbi tí mò ń lọ. Ẹ̀yin àgbà lẹ́yìn lẹ sọ wípé adìyẹ ò kí ń kú ká dẹ̀yìn ẹnu. Bí nǹkan tí àwọn ọmọ mi sọ, gbogbo èèyàn ló mọ̀ wípé 90% property ọkọ mi, èmi ló will ẹ̀ fún.
Bẹ́ẹ̀ni o.
Kí ni mo tún wá ń wá kiri? Ju pé kí n jókòó kí n máa tọ́jú àwọn ọmọ kéékèèké tọ́lọ́run fún mi lọ. Àmọ́ nǹkan ẹyọ kan ni mo fẹ́ tọrọ nínú mọ̀lẹ́bí. Tẹ́ bá dẹ̀ lè fún mi, inú mi á dùn. Gbogbo yín lẹ mọ̀ wípé ilé iṣẹ́ tọkọ mi ní pọ̀ káàkiri. Tẹ́ bá lè yọ̀ǹda bàbá ọkọ mi, Bọ̀dá Délé, ẹ yọ̀ǹda wọn kí wọ́n jẹ́ olùdarí àti alámòjútó gbogbo nǹkan tọkọ mi fi sílẹ̀. Inú mi á dùn.
Ọ̀rọ̀ lẹ gbọ́ yìí o. Ta ló ní tí ó sọ sí mi?
Ọ̀rọ̀ ló sọ, ó sọ̀rọ̀ ọmọlúwàbí.
Yóò dáa fún ọ, yóò yẹ ọ, ológun kà ní rójú dè ọ mọ́lẹ̀ ló yẹ. Ó nífẹ̀ẹ́ mọ̀lẹ́bí yìí ni. Bí ò bá jẹ́ bẹ́ẹ̀, bó o bá sọ pé ìta ló fẹ́ rí gbogbo nǹkan tó o bá ní gan dà sí, kí là á wí, kí là á sọ sí? Ìwọ ló ní nǹkan rẹ̀. Dáadáa rẹ ò ní bàjẹ́. Ìyá.
Óyé mi, óyé mi, óyé mi, óyé mi o. Óyé mi, óyé mi, óyé mi, óyé mi o. Tèmi yé mi.
Thank you so much, everybody. Ẹ ṣé gan, ẹ kú àdúró tì mí. Mo appreciate yín bẹ́ẹ̀ ṣe ṣe ojú tẹ́lẹ̀ ṣe ẹ̀yìn ọkọ mi. Ẹ kú àdúró tì gbogbo wa, àní fi irú ẹ̀gbà. Gẹ́gẹ́ bí gbogbo yín ṣe mọ̀ wípé àtìgbà tí ọkọ mi ti kú ní position GM wa ló ti wà vacant. Fún ìdí èyí, ó dẹ̀ ń fa kí company kí ó máa run at loss, which is not good for the image of the company. Ìdí leléyìí tí mo fi fẹ́ introduce my husband's immediate younger brother, Mr. Akindele, to take up the position of the company's GM. So wọ́n máa lè máa see to day-to-day activities of the company. I hereby introduce you all to Mr. Akindele. Mr. Akindele, meet my staffs.
Thank you. Thank you, madam. Thank you, everyone. With this new position that I'm about to assume, I pledge To give my utmost best for us to ensure that success is attained. But first, let's make some digress. I would like to start with Africa's biggest business mogul, late though, MKO Abiola, which I believe every one of us here knows. He said, a hand cannot clap. In other words, you need both hands, which translates to cooperation of all hands coming together for it to be a rapturous clap. Aside that, I'm also a good student of Douglas McGregor, whose philosophy is YZ, that's seeing everything to the end. And with that done, certainly success will be achieved. So mo máa rọ gbogbo wa pé kí a jọ pawọ́pọ̀ ká bá lè gbé iléeṣẹ́ yìí débi gíga. Ẹ ṣé gidi gan.
Thank you so much, Chairperson. Mr. Akindele. Gẹ́gẹ́ bí ọ̀gá wa tó ṣaláìsí ṣe máa ń fura wọn. Let me officially welcome you into our midst. Ẹ̀yin àwa náà àfiṣẹ́ ṣeré gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé ìfọwọ́sowọ́pọ̀ ní ìlọsíwájú. Èmi náà dẹ̀ wá ń ṣe ní àrídájú fún yín wípé bẹ́ẹ̀ ṣe wá yìí o, a jọ máa fọwọ́sowọ́pọ̀ ṣiṣẹ́, Ọlọ́run á dẹ̀ fún wa ṣe.
Àmín, àmín, Oh, thank you.
You are very welcome.
Tèmi yé mi, tèmi yé mi o, kò sẹ́ni tọrọ mi yé. Ó yé mi, ó yé mi, bàbá ń sọ.
Àǹtí, ẹ káàbọ̀. Báwo ni dé yín?
Dé mi wà òkè. Ṣé wà? O lọ sọ́fíìsì lẹ́nu ni?
No, mo wà on leave.
Oh, okay.
Ẹ rí i pé ní kitchen ti ń bọ̀.
Oh, I see.
Ẹ ti ẹ̀ béèrè pé kí ni ìyàwó yín ń sè.
Kí ni ìyàwó mi ń sè o?
Your favourite.
And that's what?
Ẹ̀fọ́ rírò àti poundo yam, of course.
Oh.
Ẹ wá wò ó, mo ro ẹ̀fọ́ yẹn bí ẹ ṣe máa ń like ẹ̀.
I see. But unfortunately, èmi ti jẹun kí n tó kúrò lọ́fíìsì. Àmọ́ tí ò bá mind, àdàkù save Poppy. Mo ṣọ́ọ̀pù tó bá jẹ́, ó máa appreciate ẹ̀.
Òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹṣin òwe, òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹṣin òwe.
Poppy. Ajá kọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Lówe lówe là ń lu àgídìgbo, ọlọ́gbọ́n ló lè yé, ọ̀mọ̀ràn ló lè mọ̀.
Ṣé pọ̀ ṣé? Poppy.
Bónílé bá ti ń fa parí iṣu àlejò.
I am not understanding o.
Òwe ilé tó lọ́nu.
Ajá kọ́ ló ń jẹ́ Poppy ni.
Bónílé bá ti ń fa parí iṣu àlejò.
Wow.
Òwe ilé tó lọ́nu.
What a day, lẹ́nu ẹ̀.
Ọ̀rọ̀ yìí bọ̀rọ̀
It was really hectic. But all the same, ká tẹ̀ má purọ́. Àwọn workers wọ́n try, wọ́n gbìyànjú. They did their own bit. Uh-uh. Lára. Kí ló ń ṣẹlẹ̀ náà? Wọ́n mò ń bá sọ̀rọ̀ tó kù.
Akíndélé, kí ni ṣe àwa ṣe nu lẹ́yìn lọ́sàn-án? Why was she here? Kí ló dé, kí ló wá kiri?
Are you serious right now? Shewa.
Yeah, Ṣẹwà. Kí ni nǹkan tó fẹ́?
Wait, there must be a mix-up somewhere. Shewa, fiancé mi ló ń sọ.
Whatever.
I don't get it. So, what do you mean by kí ló wá ṣe bí?
Nǹkan tí mo mean ni pé mi ò fẹ́ rí bí báyìí mọ́. I don't like the way she comes around anytime she likes. Ilé mi ní bíbáyìí náà kò ń ṣe ilé ẹ̀. Please, I need some privacy.
What's your grouse with her? Huh? Kí ló ṣe fún ẹ?
Please, I think you need to leave right now.
Are you joking?
Joking? Do I look like a comedian? Ṣé o rí mi pé mo jọ àwọn tó ń ṣe àwàdà ni? Mo ní kó bọ́ta nu yàrá mi. Yeah, get out of my room.
Seriously?
Yes, seriously.
Wait, wait, let's get this.
Akindele, get out of my room. Get out of my room. Right away. And henceforth, mi ò fẹ́ rí Ṣẹ̀wà ń bí báyìí.
Ọ̀rọ̀ yìí ń bọ̀rọ̀ bọ̀ o, eégún aláré, eégún aláré. Ọ̀rọ̀ yìí ń bọ̀rọ̀ bọ̀ o, eégún aláré. Ọ̀rọ̀ yìí ń bọ̀rọ̀ bọ̀ o, eégún aláré, eégún Yìí ń bọ̀rọ̀ bọ̀, eégún aláré. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ ẹ̀ ló ń pọ́n o. Ilé ayé ń burú ẹ̀ ló ń dára sí i.
Ìmá láàrin mi pẹ̀lú rẹ̀, inú ilé yìí ti sú mi o. Èmi ò kàn mọ́ bí tèmi fẹ́ gbà ní. Láti bí oṣù 2 ní ìsìn báyìí, olúwẹ̀ òrówó oṣù gbà. Láì jẹ́ pé bóyá olúwẹ̀ náà ní bùkátà. Sọ wọ́n ní kéèyàn máa wá sí yẹn bí báyìí ni àbí kí ni gbogbo èlé? Ó ti sú èmi o. Tó bá di kẹrẹkẹrẹkẹrẹ, olúwẹ̀ ó tó lóko oṣù 3.
Yorùbá bọ̀ náà wọ́n ní àgbò sílùú ìlú bàjẹ́, baálé ilé kú, ilé dahoro. Ọlọ́mọ fọ̀run kọ́ ga o.
Ọ̀gá sàdánkátà.
Ọmọ sí olóore kú olóore lọ. Nígbà tí ọ̀gá wà láyé, nígbà tọ́gà wà láyé, tọ́gà wà láàyè, kóṣù tó parí náà ti máa ń fún wa lówó oṣù wa.
Bónọ́ọ̀sì tí wọ́n tún fún wa ńkọ́?
Wọ́n tún wá fún wa ní ìta tó fi pọnnu lá ń pé ẹgbẹ́ ẹtún gbẹ tó fẹ́ lè kún o. Kí wá ní àwọn ìjọba kékeré, àwọn ọ̀gá kékeré, kí làwọn gbàjọba sí ni àfi gbà. Ilẹ̀ rárá. Mo bá di ọlọ́run tó máa ṣe.
Kí làwọn ọ̀gá kékeré gbàjọba fún àbí?
Orí ṣọ́ọ̀ṣì ni mo fẹ́ kọ pé ìjọba bẹ́ẹ̀ ni pé ìjọba wa.
Orí ṣọ́ọ̀ṣì. Ó dáa. Sórí church yẹn, ó máa wà lọ síwájú. Iṣẹ́ tiẹ̀ ó ti dópin níbí látòní lọ.
Ọ̀gá ẹ má dá dúró.
Irọ́, kò sí nǹkan kan.
Ọ̀gá ẹ má dá dúró.
Ṣebí àtìgbà tí ọ̀gá kékeré ti gbaṣẹ́ ẹ kíní kan lọ máa kọ orin yẹn.
Ẹ má dá dúró, ṣe fẹ́ gba dráìvà mi ní sà. Ẹ má dá dúró.
Ẹ ṣé mò ń yọ̀wọ́ kúrò náà tán máa tíṣẹ́ wọn ti tán. Iṣẹ́ wọn náà ti tán bí. Kó tó máa wọṣọ yẹ́lò bí ẹni tó fún táǹkà.
Yes, sir.
Kó sì kúrò wájú mi jàre.
Yes sir.
Ẹ sà ẹ kàn lè fẹnu níwà báyìí wọ́n fi wé gbà wá tí sẹ́ ń bí ni.
Ìwé ló yẹ ká ẹ fi tí ẹ bá tiẹ̀ dá yẹn dúró tí wọ́n náà yẹn fún Dúró.
Mo kọ́.
Wọ́n mọ̀ tiẹ̀ dá wa dúró lóòótọ́ mọ̀ ni. Ẹ bọ́ bá tiẹ̀ dá wa ẹ ọ̀gá ẹ sì jẹ́ mi lówó oṣù 2 ṣé tún wà lọ lè rẹ̀ fún mi àdára báyìí tó lọ. Ṣé mo lọ sọ́ọ̀lì ajá kiri?
Láì ṣe wọ́ọ̀fù.
Ìwọ lọkọ̀ lọ dákọ̀ ọ̀gá kékeré.
Ó ti sọ fún ọ pé sọ sórí fíìmù àwọn mẹ́sì àyè.
Irọ́ mẹ́sì àyè kan Kẹ́mi Àfọlábí ilé àbí kí ni gbogbo.
Ilé ayé ń burú ẹ̀ ló ń dára sí ni o. Ohun tí.
Yeah, come in. Yeah, money.
This is the file, sir.
Put it there.
Okay, sir.
And then the other proposal at Money Koshenko.
Before lunchtime, what's my ready, sir?
All right, what's the party and send that to email me, okay?
Àpọ̀mọ́ ẹsẹ̀ ń yọ, ó sì tún wọlé o. Ibi táyé dorí sọ, kò máa yé mi mọ́ o. Ayé tí wọ́n sẹ́gbẹ́ kan o, ó pátápátá. Ibi táyé dorí sọ, ẹ yé mi mọ́ o. Ayé yìí tí wọ́n sẹ́gbẹ́ kan, ó pátápátá. Mọ̀jẹ̀sẹ̀ ògègì nígbó láì mọ bí ó máa wò sí. Àwọn àgbà yìí ò ló mọ bí ó máa wò sí.
Bó ṣe mọ̀ pé funny ṣá. Oh yeah, bó ṣe mọ̀ pé the other day tá a pàdé yẹn, ó ń tijú, ò fẹ́ sọ̀rọ̀, wọ́n wò pé kí ló ṣe fine boy tó ń ṣe yínmíyínmí báyìí. Ẹni tí ò bá mọ̀, ọmọ rò pé gentle, ọmọ wípé ara oríṣiríṣi ló wà lọ́wọ́ ẹ̀. Ẹ kò sí problem, as soon as tó bá ti ready, jẹ́ kí n mọ̀.
Àǹtí, inú kitchen lẹ wà.
All right, later.
Ẹ kúlé.
Ah ah, ṣé wà? Ṣé kò sí?
Oh, tí mo fi tètè dé àbí? Èmi má kọ̀ wárọ̀ kan gbélé wọn lọ́wọ́ ń bí iṣẹ́ ni kọ́ ba lè tètè jẹ́ ń kúrò. Ẹ mọ̀ mo fẹ́ wá síbẹ̀ fún yín.
Oh, I see. Afusa, jọ kí ni iṣẹ́ nínú ilé?
Kí n tún gbogbo àyíká ṣe kó mọ́ tónítóní. Èyí tó wá ṣe pabambarì jù ń bẹ̀ ni pé kí n ṣe oúnjẹ tó dáa fún yín lásìkò.
Ṣó ti gbọ́ bẹ́ẹ̀? Young lady, I think you're overstaying your welcome in this house. Kí ni problem ẹ náà? Ṣé ojú ẹ ò kì í ṣe ọ̀nà fún ẹ ni? Ah ah! Kí ló dé tó fẹ́ fún mi ní peace of mind nínú ilé mi? Àárọ̀, ọ̀sán, alẹ́. Ó dẹ̀ ní sùúrù kó jẹ́ kán ṣe ìyàwó fún ẹ náà. Ó inconvenient nínú ilé mi o, mi ò dẹ̀ like ẹ. Ṣó ti gbọ́? Ó ní mi lára nínú ilé mi and I don't like it. And I think it's high time you leave.
Auntie.
Excuse me. Mo sure pé o lọ school. Mo dẹ̀ mọ̀ wípé wọ́n máa fún ẹ ní definition aunty. Ìwọ ló kàn ya olódo. Ta ni aunty ẹ? Gbá mi lóhùn! Who is your aunty? Young lady, out. Get out!
No, actually, àǹtí, mo kàn fẹ́ ṣàlàyé fún yín pé àǹtí èmi mà ní èmi ṣe wà. And who the hell are you? Ta ni ẹ́? Gbàtọ́ ọjọ́ ṣe wà ńkọ́? Out! Out of my house! Get out! What's that lẹ́mi? Nonsense. Ẹ̀yin ṣe wà ó dẹ̀ tiẹ̀ ní sùúrù. Àti ẹ̀jẹ̀ kan ṣèyàwó fún ẹ náà kó tó kó wálé. Good riddance, bad rubbish.
Àǹtí, ẹ má bínú mọ́.
Ṣé mo sọ fún ẹ pé mò ń bínú ni?
Ẹ bọ̀, kí làǹtí ṣe wá ṣe sí yín tó fi wá sí báyìí?
O ní ìyáálé. Ìyá ìṣe wa. Ẹ ò dé lọ bèrè lọ́wọ́ mọ́mì. Ṣé nǹkan tí mo ní kó ṣe fún mi? Lazy bum.
Ọ̀rọ̀ yìí bọ̀rọ̀ bọ̀ o, eégún aláré, eégún aláré.
Wá wá wá, Lára. Kí ni gbogbo òṣì tó ń ṣe iná? Dá mi lóhùn. What sort of effrontery is that? Ó dẹ̀ lé ọmọ. This girl is calm, quiet, placid. So why would you work her out? Dá mi lóhùn.
Because I'm sick and tired of seeing her face in my house. I want her to leave. Mi ò dẹ̀ fẹ́ rí bíbà ìmọ̀. Kí ló dé? Ó ń frustrate mi. Bí mo ṣe ń rí oúnjẹ kí inú máa bí mi. Mi ò dẹ̀ fẹ́ rí bíbà ìmọ̀ nìyẹn.
Ó piss you off.
Yes, because I don't want to. I don't want to see her.
What do you mean by that?
Kó fi ọkọ mi sílẹ̀. Kó fi ọkọ mi sílẹ̀.
Ọkọ ẹ̀ dà?
Ìwọ náà ni.
Ọkọ ẹ̀.
Kó fi ẹ sílẹ̀. Ṣé bóyá ń wá bíbà ilé ojúmọ́ mi ò fẹ́ rí mọ́. Ó ń bí mi nínú because mi ò lè mọ èmi àti ẹ̀ à lè jẹ́ rival. So whatever is between both of you, it has to stop.
Lára, dá mi lóhùn, ṣé o ò ní tìjú ni àbí kí ni? What do you think people are going to say about that?
I don't care. Kò sí èyí tó kọ́ mi pẹ̀lú nǹkan táwọn èèyàn máa sọ sí. Mo jẹ́ kí n sọ fún ẹ. I'm sick and tired of pretending. I can no longer pretend. Ó ti pa ọkọ mi, ìwọ ọ̀dẹ̀ ni mo máa fẹ́. Ṣé wàá rí bí mo ṣe wà yìí, mi ò care nǹkan tí anybody máa sọ. I don't care. Ìwọ ló sọ mí di opó. So o ò ní any other choice ju pé kèmi àti ẹ̀ kájọ fẹ́ra lọ.
Báwo ni mo ṣe sọ ẹ́ dopó sọ bí ṣe sọ ẹ́?
Ó mọ nǹkan tó ṣe.
Kí ni ìwọ ṣe?
Ó mọ nǹkan tó àjọ ṣe.
Ṣé pa ni mo fi bẹ́ẹ̀ ṣe?
Ọmọ ò bá ò fipá bá mi ṣe bò ó mọ nǹkan tájọ ṣe. Wọ́n rò á dẹ́kọ̀ tètè lọ́rọ̀ owó. Á dẹ́kọ̀ tètè lọ́rọ̀ owó.
Fi ọmọ ẹ sílẹ̀.
Má tọrọ ẹ jẹ.
Sọ fún ẹ.
Ìwọ tó ti mọ nǹkan kan. Ó pọkọ tèmi tó wá fẹ́ fẹ́ yàwó. Níbo èmi àti àjọ máa kú ni.
Kò mọ sóhun tójú òní rí. Ìtìjú kan kò sí lọ́rọ̀ wa. Ohun tí ó dá la fi yangàn kiri. Àmọ́ tí ń fojú egbò tẹ́lẹ̀ o. Ìtìjú kan kò sí lọ́rọ̀ wa. Kò sí, kò sí, kò sí o. Ohun tí ó dá la fi yangàn kiri. Èyà máa zi àlèkéyà. Zeye malika ni malua sina luwa galali kale nama sila yeka. Iye iye ye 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 ye. Ohun tí ó dá la fi ń yangàn kiri. Kò mọ̀ sóhun tójú òní. Kò mọ̀ sóhun tójú òní rí o. Ilé ayé yìí mà ti dògbò. Kò mọ̀ sóhun tójú òní rí. Ìtìjú kan kò sí lọ́rọ̀ wa. Ohun tí ó dá la fi ń yangàn kiri. Àmọ́ tí ń fojú egbò tẹ́lẹ̀ o. Ìtìjú kan kò sí.
Ẹ káàbọ̀ sà.
Kò sí, kò sí, kò sí o.
Ẹ sà.
Ohun tí ó dá la fi ń yangàn kiri.
Èwo ló mú wọn báyìí? Ẹ káàbọ̀ sà, wọ́n yìí sí báyìí sí mi.
Èyà máa ṣe alẹ́.
Kò sí pé káwọn náà tiẹ̀ fún yàn lápọ́nlé.
Ah, AK. Ọ̀rẹ́.
Kí ló ṣẹlẹ̀? Ó sọ fún mi pé ò ń bọ̀ náà.
Ah, no, kì í ṣe ìwọ ni mo wá wá. Lára ló invite me.
Lára.
Yes, ìyàwó ẹ̀gbọ́n ẹ̀.
Yeah, he's actually my guest. Báwo ni, Yẹmi? Pẹ̀lẹ́.
Mo okay.
O kọ́kọ́ gba ilé ìkọfí step down náà. Oúnjẹ ti fẹ́ jiná. Sit down, please. Because mo fi mo ti pẹ́ díẹ̀ tó ti débi. Like you were saying, how far nípa.
Má bínú wọn Lára. Kí ló ṣe wà àti ọ̀rẹ́ mi? Ó ń ṣe bákan bákan. Kí ló ṣẹlẹ̀?
Ta ni ẹ́?
Akíndélé náà.
Oh, bàbá ọkọ mi. Ah, ah, kò sí nǹkan kan. Mo sure pé wọ́n kàn surprise láti rí ẹ bí báyìí ni. Because mi ò sọ fún wọn pé mo invite ẹ. Kò fọkàn ìbàlẹ̀ ṣó ti gbọ́ òṣèwárí kọ́kọ́ fi eléyìí fi step down náà. Mo ti ń bá ẹ ro àwọn ẹ̀fọ́ ẹlẹ́mìí méjì yẹn. Kí n fi ara balẹ̀, kí n fi báyìí sí ẹ̀fọ́ yẹn dáadáa. By the time tó bá jẹun tán, to relax, Àṣẹ wá sọ̀rọ̀. Just let me take care of it myself.
Okay.
All right.
Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ ẹ̀ ló ń pọ́n o. Ilé ayé ń burú ẹ̀ ló ń dára sí ni o.
Ó ní kí n tètè wá sáré fún ẹjọ́ ìyàwó ẹ̀gbọ́n mi kí wọ́n á fi sùn. Àṣẹ wo ni? Ẹ bá rí ìṣìnà tọmọ yìí ṣe ń sìn. Ó ti fẹ́ sọ ilé ẹ̀gbọ́n mi di brothel.
Akíndélé, mọ́ ya láìmoore, má fi ibi ṣẹ̀san oore. Ọ̀rọ̀ òdùn lẹ́nu ẹni tètè ẹ̀ gé bí ẹni tètè sojú ẹ̀ gé. Ó mà ṣe o, ò máa yé. Ibi tọ́rọ̀ dé dúró yìí, rí kò lóòrí, gbọ́ kò lóògbọ́, mọ̀ kò lóòmọ̀ ni o. O ò mọ ohun tó ń pè lóbìnrin. Tó o bá mọ ohun tó ń pè lóbìnrin ni, o ò ní fi ọwọ́ pa idà wọn lójú. Kò sí tóbìnrin ò lè fi níṣe tó bá ń fẹ́ nǹkan lọ́dọ̀ ẹni. Kò sì sí tóbìnrin ò lè fi níṣe téèyàn bá ṣe nǹkan fún tó bá dùn ún. Ìtorí ìdí èyí, mo fẹ́ kó o ṣọ́ ara ẹ, kó o ṣọ́ ọ̀rọ̀ sọ, kó o ṣọ́ ìwà wù sí, kó o mọ ìṣe tó o máa ṣe pẹ̀lú ẹ̀. Ṣé bí gbogbo ohun tó wà nílẹ̀ yìí, ṣé bó mọ̀ pé òun ni gbogbo ẹ̀ fífọ̀ jù? A gbọ́dọ̀ ra àyè gbé fún ẹ lọ́dọ̀ ẹ̀ ni.
Ṣé inú gbogbo nǹkan tí n sọ fún yín sí, nǹkan tẹ́ ẹ rí sọ nìyẹn?
Ó dàbẹ̀ ni pé tí ò yé ọ, ó pọ̀ ju tó yé ọ lọ. Pẹ̀lú gbogbo nǹkan tí mo sọ lẹ̀ yìí náà, o ò tí ì tó mọ̀ pé ọ̀rọ̀ ni. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ tọ́wọ́ ẹ o.
Ẹ̀ṣẹ̀ ti di. Mo ò sọ kankan tẹ́lẹ̀ nítorí pé kò ṣe ṣìnà. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí, ṣìnà tó ń ṣe, òun ló ń lọ wájú yẹn o. Mo dẹ̀ ní kí n sáré wá sọ fún yín.
Ọ̀rọ̀ ẹ yé mi o, má rò pé mo kó ọ̀rọ̀ ẹ dànù o. Ṣùgbọ́n mo fẹ́ kó o tún fọgbọ́n kanú. Tó gbọ́, ọkàn ló dákun.
Mo ti gbọ́.
Mo ṣe ohun tó ń mójú mi kókó.
Seye malika ni malua
Dákun torí Ọlọ́run. Ẹ mo fọlọ́run ọba bẹ̀ ẹ́.
Mo fẹ́ máa lọ ní.
Ṣeun.
Ẹ ṣé.
Ó dáa.
Honestly, ilé ni mo wà látàárọ̀. Mi ò lè lọ sí anywhere, mo kàn change mind mi ni. Báwo ni? Ọ̀la ọ̀la. Mi ò really ní nothing much. Yes, ó yẹ kó mọ̀ pé mi ò lè sọ no fún yín. Okay then. All right, baby. Oh, ṣé ò ní nọ́mbà yìí? Pé náà. Ìwọ ló mọ̀ tó bá fẹ́ bá sọ̀rọ̀ pé má ràn mí sí. After all, he's your friend.
Bàbá wa, ṣé máa tún máa bẹ̀yìn ni kẹ́ tó gbé abọ́ ta fi fún yín lóúnjẹ síta? Ẹ kábọ̀ wá sà.
Kí ni mo sábà ìtorí Ọlọ́run? Ẹ torí abọ́ náà lọ sí ń pariwo báyìí o. Tó bá jẹ́ pé lóúnjẹ lọ ti fẹ́ lọ máa tán oúnjẹ, sọ́mọ lọ gbábọ́ lójú àwọn níwájú àwọn kọ́sítọ́mà ni. Wo ọ̀rọ̀ pàtàkì kan tiẹ̀ wá tẹ̀mí fẹ́ bẹ́ẹ̀ sọ. Hafusa, sórí kò dáa kéèyàn ní ọkọ ní kéèyàn máa fọwọ́ kó mi o. Bó ti wà, tá a bá sì jọ wà láàrin ara wa, ó yẹ ká jọ jàǹfààní ara wa ni. Ọjà léèyàn gbọ́dọ̀ mọ́ ta síta. Bígbà téèyàn ń wèsì ara ẹ̀ ní. Bó ti wà yìí, kò sí nǹkan tó ní kémi pẹ̀lú rẹ̀ mọ́ mọ́ ń ra wa.
Kí ni ọwọ́ burúkú?
Mo dáràn. Ọwọ́ òsì mi mà ló gbádànù, ọwọ́ ọ̀tún rẹ̀, this is left and right.
Ẹ mọ̀ nílẹ̀, bàbá oní right and left àbí left and right dẹ́ni. Dúró ná, kí ló máa ń fi ra ẹ pè nà? Ó dẹ̀ wò mí títí tí wá iṣẹ́ yìí náà wọ́n ń jẹ́ kì í ṣe irú yín ni.
Ṣé pé wọ́n ń jẹ́sẹ̀ rẹ̀ bọ́ ti wà yìí? Bọ́ ti wà yìí. Iṣẹ́ yàtọ̀ síṣẹ́. Sọ́rí mi mo ti wà tèmi bá fẹ́ jẹ iṣẹ́. Èmi ẹ̀ máa ń lò làpẹ́. Ṣé làpẹ́ ó máa níbì kan máa kú. Mo ti wà yìí, ká tẹ̀ sọ pé èèyàn bá fẹ́ lo làpẹ́ náà, wọ́n lè máa lò bọ̀. Àmọ́ boom mic ni mí. Sọ tún wá rí boom mic mi yàtọ̀ sí Facebook. Mo tún lọ bá àwọn wẹ́dà, wọ́n tún wá build mọ́. Ìyẹn gùn, ó lè ka wáìdì bí. Kí wáìdì tó 5,000, ó máa ká everybody, tẹ́ everybody máa jẹ tó máa yó ni.
Wàá wà òkè. Wá má nà ọwọ́ ọwọ́ tó nà sí mi lálẹ́ yìí mọ́ o. Àbí tán bá tiẹ̀ wá sọ wípé kí ẹranko tó níwo wá yọjú, ṣé bí ìgbín tiẹ̀ wá ni?
Ẹ ṣé wọ́n gbégbin lọ bá màlúù jà ni? Ẹgbẹ́ ìgbín náà ni wọ́n gbégbin lọ.
Bàbá. Kéṣẹ́ rẹ̀ gbójú ń bẹ̀. Ẹyin.
Afusa.
Gbójú.
Èmi lọ ń ṣe ẹyin sí ìgbà wo ló ní small doctor ó ní ẹyin.
Ẹyin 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 ẹyin.
Ọmọ bẹ̀ta.
Ọmọ bẹ̀ta. Ọlọ́run. Ibi tí wọ́n dèèyàn mọ́ ìgan láì jẹ́ pa wà ní Big Brother. Èèyàn orí yàn rún, èèyàn orí yàn yàn ti kan. Èmi ni mo ti mú wèrè mọ́ wèrè tó ká lọ́wọ́ mi bá Afusa ni. Ìmọ̀ rún o bíi tíṣú pépà, màá la ẹ̀ pa bíi tatarodo, màá la ẹ̀ pa. Kí leléyìí? Ìbàdí leléyìí tó dàbí bàtà bí.
Come in.
Well done, sir.
Yeah.
Sir, mo ní kí wọ́n rán yín létí nípa meeting tẹ́ ní pẹ̀lú First Gate Nigeria Limited, sir, by 11 a.m.
Wow. Damn.
Sir, ṣé kò sí, sir?
Mo gbàgbé àwọn files tó yẹ kí n kó dání fún meeting yẹn ṣá.
Oh. Sir, bóyá kẹ́ ń yàn kan kó lọ kó wá, sir.
No. Kó tó máa ṣe ìrẹ́lẹ̀, máa lọlé, máa lọ kó àwọn files yẹn fúnra mi. Then, yeah, a máa gbàbẹ̀ lọ sí meeting yẹn. So ìwọ lọ sort ara ẹ so that a lè máa lọ. And besides, the meeting ó sì be in an hour time.
Bẹ́ẹ̀ni, sir.
In an hour time, okay. All right.
Okay, sir.
Oh, goodness. I've never made such an error. Listen and listen very good. The business we do is hospitality business.
Hi, ma. Your escort.
Don't be stupid!
Morning, boss.
Take her.
Má fi wàdùwàdù wá ọ̀la.
Ayọ̀ ni àdúrà tó ń ṣe ni kó o mọ túbọ̀ ṣe fún.
Hi, madam.
Mo ní lárí. Àwọn ọmọ yẹn, ó ní bó ṣe máa ń ṣe mí. Wò ó, mi ò lè jẹ́ kí ọkùnrin kan wá sọ mí di pàṣárá sínú ilé.
Money is not my problem, okay? All I want is my escort.
Ó wà ṣùgbọ́n pé àwọn pásítọ̀ lè.
Escort. Wà lè fèsì. Lọ́bẹ̀ yọ̀ ni, àbí ṣọkọ yọkọtọ.
Ẹ̀yin, ẹ fẹ́ mú afẹ́fẹ́.
Ta ló fi ń pè? Ta ló pè mí?
Ẹ má jẹ́ ká rìn ní bíbí. I am not ready to die.
Kí lorúkọ mo ní lárí? Bóyá ìwọ máa padà ní lárí o.
Kí n mú yín lọ sí ibi tẹ́ ti máa ṣògùn owó alátòrí.
Iṣẹ́ ńlá níṣẹ́ tó wá ṣe yìí.
Sọ fún mọ̀mọ́ ìyá yín gbókà bí kí ló pé o. Àwọn fẹ́ fi ẹ̀jẹ̀ mi, àwọn fẹ́ fi ṣe epo sátùpà, iná wọn kù ni o.
Oníbo ló ń sá lọ.
Láàrin ká bàbá Káyọ̀dé káàbọ̀, gbọ́dọ̀ lọ.
Kàsálà padà bọ́ọ̀sì.
Àbí jọ́ bá jẹ́ pé tèmi lára rẹ̀, ṣé ó ṣeéṣe kó ti dàǹfààní àdúgbò báyìí?
Kí ló lè fa Ṣàngóládé àti Bádúró tí ipò fi wá kó àtòrí wọlé, yóò sì lọ bọ́gbà pé ó yà wọ́n wà jọmọ́ ṣeré ọwọ́ wọ́n jọ ń nara wọn látòrí.
Èmi àti yín àti mi.
Ìwọ ló ní problem, èmi ò ní o.
Èmi ti nà yín, ẹ gbọ́dọ̀ nà mí ni.
Kò lè wá ni. Owó yẹ, ó ń dà.
Ọlọ́mọdé àjẹgùn kẹ́yìn ẹran, ẹni tó sọ bẹ́ẹ̀ ò gbádùn. Ẹran lákòókò jẹ ká tó kẹ́.
Kòrò jẹ.
Ẹ̀yin ò sọ fún mi pé kò yẹ kí n gbowó, má tó sanwó ro mi.
Wow, this is beautiful. Ah, àwọn náà wà ní.
Àwọn wà o.
Ah, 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 oh, serious. Ah, ah. Wow. Ọmọ láwọn ò sí ń bẹ́ẹ̀.
Sọ bẹ́ẹ̀ o.
Ah, ah. Àwọn guys yìí máa ń dára. Imagine. Look, wow. Ah, ah, ah. Okay. Okay. Another one. Another one.
Lára o, Lára, ìwọ mò ń bá sọ̀rọ̀ tó ń wọlé. Èwo wá ní àìfẹ́nipẹ́ni, àìfihànpéyàn? Ìgbà wo lẹ́rú ẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní ṣe kọ́túkọ́tú sí olówó ẹ̀? Sọ fún mi, ìgbà wo lẹ́rú ẹ̀?
Ó tó ń bẹ̀ yẹn, ìwọ àti ta ni? Tó ń torí Ọlọ́run, ta lẹ́rú, ta ló lówó ẹ̀? Ìwọ ń pè mí ní ẹrú. Àyà máa kọ̀ ẹ́ o, wọ́n á jẹ́ kí n sọ fún ẹ. Àtẹrú, àtẹrù, èmi kí ní burúkú tí mo ní ìlélẹ̀. Ṣọwárí kò fẹ́ gbọ́. Adílé lásán ni mo fi ẹ́ jẹ. Ṣọwárí fún nǹkan tó ṣe mo ti rọ̀ ẹ́ lóye. Wọ́n á jẹ́ kí n sọ fún ẹ. Listen and listen good. Mi ò fẹ́ rí ẹ láyìíká gbogbo properties mi mọ́. Láì àti láíláí.
Ọpọlọ ẹ ó ń fà, believe me, tọpọlọ ẹ ò bá fà ní ìsọkúsọ yẹn ò ní máa jáde lẹ́nu ẹ̀. Ìgbà wo lẹ́rú ẹ̀gbọ́n mi wá di títí ẹ̀, my brother's property? Sórí nǹkan tó bá jẹ́ tẹ̀gbọ́n mi títẹ̀ mi ni. So ó jẹ́ ya yọ gbọ́ mistake yẹn kúrò nínú ọpọlọ ẹ tó dà kó ti di.
Jẹ́ kí n wá rán ẹ létí torí pé mo rí pé ọpọlọ ẹ ó slow. Ṣé gbogbo property tá a sọ̀rọ̀ yìí, èmi ni mo ní, it's legally mine, it has my name on it and therefore it legally belongs to me. Ṣọwárí mo ti sọ tèmi, mi ò ní tún sọ. I do not want to see you anywhere near my property house. Ah, nǹkan tí máa ṣe fún ẹ. Ah, and then you will know the stuff I made.
Look at who you're talking to.
Yes, I know you.
What stuff are you
Mo mọ ìwọ ni. Try me and see.
I'll drag you to the mud where you belong.
Try me.
You seem not to know.
Try me. Then if I go down, you go down too.
That's when you're already gone. Fucking idiot.
Ó ń pè mí lẹ́rú. Idiot yìí. Èmi àti àtijọ́ tẹ̀sẹ̀ bọ́ ṣòkòtò kan náà wá gbà.
Alẹ́ ariwo ooo, alẹ́ ariwo, alẹ́ ariwo la wà yìí o, alẹ́ ariwo.
Sàkàlà ìgbàdé, Sàkàlà ìgbàdé, wọ́n fẹ́ jọ sí ọ ni. Kí ló tó falẹ̀ ariwo báyìí nìsín? Kí ló tó falẹ̀ ariwo?
Dákun, má bínú, ṣé pé bọ́ọ̀ ti wà nínú ilé yìí, ò gbọ́ ariwo kankan?
Níbo?
Ò gbọ́ ariwo kankan.
Kí ló ṣẹlẹ̀?
Ò gbọ́ ariwo kankan mọ́jú èní.
Kí ni ní fún kí ni èmi ò gbọ́ nǹkan kan o.
Àyìnbá òun bọ̀ jẹ́.
Bàbá yín ti sùn, bàbá yín ti sùn lẹ̀ bá.
Orun olórí burúkú lọ sùn.
Ọlọ́mọdé asunrun kú.
Ìmá mẹ́wàá ṣẹlẹ̀ lẹ́nu ní.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé pé ò gbọ́ ariwo kankan lóòótọ́?
Kí ló ṣẹlẹ̀?
Tó bá mọ nǹkan tó ṣẹlẹ̀. Tó bá mọ nǹkan tó ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Èmi nìkan mo wà bí kí ló ṣẹlẹ̀? Má sọ fún mi kankan o. Kí ló ṣẹlẹ̀?
Mo ń wá fún sábà. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ mọ̀ gbà mí sọ fẹ́ tọ̀ ni.
Hausa.
Ẹ Hausa sójú ọmọ ìyá rẹ ni. Àrùn ra wa mọ́jú. Sórí kò dákẹ́ yẹn mọ̀ wò kan for the far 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 long place o. Ah, wọ́n ní títọ́ wò báyìí láàmú dúdú ọbẹ̀ mọ́sẹ̀ mọ́ ni. Èmi tèmi gan ti wò pé Haúsá tó ti lo gbogbo bọ́dì ẹ̀ tán. Ọwọ́ àmọ́ nǹkan kò tiẹ̀ náà mi wà lára rárá. Nǹkan ẹyọ kan tó bá ọ̀dọ̀ Haúsá jẹ́ ni pé èmi mọ Julius Berger tó la ọ̀nà ọbẹ̀. Wọ́n lè ní ni. Pàkà tèmi gbọ́kọ̀ gba rẹ̀ báyìí mo free lọ ní.
Irọ́ ni o.
Pàkà ni mo wọlé. Ó gba orí mi. Bí kíní ọ̀pá Mọ́sẹ̀sẹ̀ wọlé, àwọn tó pọ́ìntà, àwọn kò wọlé tẹ̀lé ni. Wọ́n sì jọ jáde rọrùn.
Tó ń sọ ní ìsìn ni pé òpópó mẹ́ta rẹ̀ ó mọ́ roro ní.
Ah, yé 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 yé. Ah ah, ó tún wá ní àwọn soundtrack olórí burúkú kan lọ́wọ́.
Ìgbẹ̀yìn á dùn gbogbo
Ìgbẹ̀yìn á dùn kẹ̀. Ah, bí mo ṣe ń gba lónìí mo ti gba náà lèmi náà ni mo ti elevate. Ó ní bí mo ṣe ń gba náà mo ti gba náà mo ti elevate. Ah, gba náà mo ti elevate. Ah, orí mi kò lè celebrate.
Jẹ́nbí ọ lè ìbéèrè kankan, jẹ́nbí ọ lè ìbéèrè kankan. Oríṣiríṣi ọ̀nà nìyẹn máa ń gbà fi ṣe ọmọ. Ọmọ pé tí èèyàn bá kí ọmọ mú gbà mí báyìí, ọwọ́ bíléèdì ni ẹ̀rọ àwọn ọ̀tọ̀ ni, ẹ̀rọ ọ̀tọ̀ ni, ẹ̀rọ ọ̀tọ̀ ni. Ibi ìsìn wà tó pé tí èèyàn bá kí ọmọ mọ́lẹ̀ báyìí, ọlọ́wọ́ ọ̀bẹ ni, ọ̀bẹ olójú méjì, ìtì, ẹ̀mọ̀ rẹ̀ ni.
Bí ìgbà tí èèyàn fẹ́ rà lùbọ́sà.
Ibi ìsìn wà tó pé tí èèyàn bá gbá mú ọwọ́ ọ̀dọ́ ni, sísá burúkú ni. Ẹ sàmọ̀ gé yìí, ẹ mọ̀ gé, ẹ mọ̀ gé, ẹ mọ̀ gé. Ibi ìsìn wà tó pé tí èèyàn bá gbá ọmọ mú, àáké ni o.
Àṣà ni àṣàpá ni o. Aláàké gan mo lò. Tó bá ń gbọ́ ọ̀sápá London, mo sápá ni o.
Sísá sísá gidi.
Ọtún mọ tuntun, mo fẹnu túlẹ̀ bí ẹlẹ́dẹ̀. Gbogbo irun abẹ́ afúnṣá, wọ́n á mọ̀ mi lẹ́yìn igi mo fi yọ́kù mẹ́. Tí mo ti bẹ̀rẹ̀ sí la pàkà ìpàkà ìpà gbígbà táyà ajá ńlá ọbẹ̀ ẹnu kìnínní ni mo la títọ́ títọ́. Ìtọ́ rẹ̀ sì dùn. Gbígbà tí mo dúrọ́pì ni.
So wá mọ tí ó ṣẹlẹ̀ ní
Mo sápá ni o.
Ó yọ̀ǹda ìfẹ́ mi náà. Ẹnìkan ìjẹ́ kí lè fà o.
Ìmá kí ló dé tó ń sọ̀rọ̀ bí ẹni tí ò ní làákàyè báyìí nísìn? Kí mẹ́rù lẹ̀ ó ti jẹ́ pé ibi tí èèyàn bá tí gbogbo nǹkan Jọ́ torí Ọlọ́run, ọ̀rẹ́ lèmi pẹ̀lú rẹ̀ nulẹ̀ àjọ òṣìṣẹ́ nulẹ̀. Ṣé dandan ni ká máa roko síbì kan náà?
Kò sí nǹkan tó lè jẹ tèmi náà lè jẹ.
Tí bá fọ́ pọ́ìsì sọ jẹ ni.
Ìjẹ o.
Ọ lè jẹ.
Ìjẹ.
Ọ jẹ.
Jẹ́ ìjọba ọ̀run àfúsá.
A lè jọrùn.
Ẹ lọ sọ fáwọn màdàmú.
Pé ẹ bóyá káwa mọ́ bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ wa tàfúsá.
Lọ evidence tó fẹ́ fi lọ sọ fún wọn. Lọ sọ fún wọn. Bóyá àwọn màdàmú lọ yẹ̀ díẹ̀ wò ni. Ah, máa wádìí ẹ̀ assignment.
Daddy. Ṣé mọ̀ pé the last time tí wàá fẹjọ́ ìyàwó brọ́dà mi sùn, ẹ sọ pé ẹ ti máa rí kí n ṣe bẹ́ni tí ò rí, tí n bá gbọ́ kí n ṣe bẹ́ni tí ò gbọ́. Eléyìí tí ń kọjá bẹ́ẹ̀ o. Ṣẹ́rí lọ́wọ́lọ́wọ́ báyìí ó kọ̀ọ̀kan kó gbé signboard síbẹ̀ báyìí káwọn èèyàn mọ̀ pé hòtẹ́ẹ̀lì níbẹ̀ yẹn.
Akíndélé,
Sá mo ń jẹ yẹn.
ó dàbí ẹni pé o sì ń kéwe. Ìdí nìyí, Màté ó purọ́ ju Pàtẹ́ lọ. Pàtẹ́ ní abẹ́rẹ́ òun bọ́ sómi. Ó lódún tá ló. Pàtẹ́ wá sọ pé ọdún tá ló kẹ̀. Ó lóun gbọ́ kàṣàgbùà. Tó o mọ̀ pé o ti ń fẹ ọ̀rọ̀ yìí lójú ju bó ṣe yẹ lọ.
Títí báwo?
Mo ti sọ fún ọ tẹ́lẹ̀ pé ọ̀rọ̀ obìnrin níwọ̀n ni kó jẹ́. Níwọ̀n ni kó jẹ́. Ó dàbí ẹni pé àlàyé mi ò yé ọ. Mọ́ fi ibi sólóore. Mo tún tún sọ. Mọ́ fi ibi sólóore. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ tọ́wọ́ ẹ o. Gbọ́ mi ná. Àbó o ní interest kan lórí ẹ̀ tó yàtọ̀ gangan. Ṣé o fẹ́ ṣúpó ni? Sọ ọ́ tó o bá fẹ́ ṣúpó, ebí mi náà lẹ́wàá bá.
Nǹkan tẹ́ máa sọ nìyẹn. Mo ti gbọ́ sí yín.
Ó dáa, pẹ̀lẹ́ o. Yóò dáa fún ọ.
Èmi kàn ń sọ sóra ẹ lè mọ nǹkan tẹ́ máa ṣe sí nǹkan tó wà nílẹ̀ yìí.
Yóò yẹ ọ.
Tèmi yé mi, tèmi yé mi o,
Ìmọ̀ tí ń ṣàwọn ọmọ
Ń sọ nǹkan tó.
kò sẹ́ni tọrọ mi yé. Ó yé mi,
tó dé tó ẹ lójú inú tẹ̀ fi tòde rí nà.
ó yé mi, bàbá ń sọkún, ó yẹ ká mọ ríran.
Ó ga o.
Fi mí sílẹ̀, fi mí sílẹ̀. Ah ah. Irú ẹ̀bẹ̀ wo ló wá ń bẹ̀ mí sìn? No, sọ fún mi now. Ṣé ìwọ náà kọ́ ló kọ́ ọ̀sẹ̀ ni? Ah ah, ìwọ ló jẹ́ kí woman yẹn sọ̀rọ̀ sí mi tó tó yẹn now. Ìwọ ló jẹ́ kó embarrass mi tó tó yẹn. Ah ah, lójú tó jẹ́ wípé tí wọ́n máa wò ó kò lè jù mí lọ. Mo tún pè láǹtì kó tiẹ̀ tún wọ́ lápẹ́ mọ̀ ń pò láǹtì kó fi ẹ̀ sí position of respect. Ó wọ́ mi lẹ̀, ó disgrace mi, embarrass mi. Ó sọ̀rọ̀ sí mi pé ní pé in fact kò tiẹ̀ ṣe bébí bẹ́ẹ̀ ni pé mo jẹ́ help ẹ̀ ló ṣe sọ̀rọ̀ sí mi. That ah, please don't even just wait, please. Ah, no, tó bá ní ká wò náà.
Calm down.
Báwo ni èèyàn ṣe máa fi owó ara ẹ̀ gba ilé kó má lè jókòó sí ilé ẹ̀? You have your own house, for crying out loud, but o ò ní síbẹ̀ tí díẹ̀ ò ní jókòó sí ilé ẹ̀. All the time you keep telling me pé kí wá bá ẹ nílé ẹ̀ bọ̀dẹ́ ẹ̀, kí wá bá ẹ nílé bọ̀dẹ́ ẹ̀. It is because lady yẹn máa ń rí mi níbẹ̀ ní gbogbo ìgbà ló ṣe fi pé ló ṣe rí mi tọ́nà, ló ṣe fi pé òun lè sọ̀rọ̀ sí mi anyhow.
O mọ relationship tó wà láàárín.
What is it? Stop telling me about relationship. Kò ṣe wọ́n ló kọ́kọ́ máa lẹ́gbọ̀n. Àṣé mi ò lẹ́gbọ̀n ni? Àìmọye tó lẹ́gbọ̀n. Ah, ó ti wọ́ kókó mọ́lé wọn jù.
Mo ti gbọ́.
Ah, don't tell me pé o ti gbọ́. Ṣé o mọ nǹkan tó tẹ̀ wá bí?
Come, listen.
No, please, babe. Oh, why am I even calling you babe? Akíndélé, just listen.
Seriously.
Yes, seriously. Ṣé wọ́n mọ nǹkan tó dùn mí jù? Nígbà tí lady yìí máa sọ̀rọ̀ sí mi, ìṣojú ọmọ ọ̀dọ̀ wọn, housemaid wọn ló ti embarrass mi. Ojú tì mí, ẹsẹ̀ mi wọlé turuturu báyìí ni.
Okay.
I was pained. In fact, on my way home, ṣé mo kàn ń sunkún ni pé what did I do to deserve this kind of embarrassment?
It's all right.
And it's all your fault. It's not all right. Leave me alone.
All right. Is that not what I'm trying to pacify you?
Fi mí sílẹ̀. Oh no, don't.
Kí ló ṣe tó ń lera ẹ?
Fi mí sílẹ̀, Akíndélé. Oh, are you not going to tell her pé nǹkan tó ṣe ò dáa?
I would. But first I need to pacify you before even talking to her. Huh? I'm sorry.
Mi ò lọ́lé wọn yẹn mọ́ wọn.
Okay, mo ti gbọ́.
I'm so sorry. It's okay, it's okay, it's fine. Welcome everyone. Today's meeting is going to be very urgent and brief. As the saying goes, change is the most constant thing in life. Therefore, Mr. Akindele has been relieved of his duties, and he is hereby dismissed with immediate effect. To this effect, I would like to introduce you all to the new general manager of the company, the person of Mr. Adeyemi Adeyemo. I will appreciate your support. Please support him To see to the day-to-day running of the company. Thank you so much for your cooperation. God bless you.
Ti jó dórí kókó, ẹdìyẹ ti bà ló.
And please, accountants, please call the security.
Ara òrókùn, ara òrẹ́ dìyẹ. Iná ti jó dórí kókó òó. Ẹdìyẹ ti bà lókun, ara òrókùn, ara òrẹ́ dìyẹ. Kọ́gùn kọ́gùn kọ́gùn, ibì kan ló máa kọ́gùn sí. Ọ̀rọ̀ yìí ta kókó, ó dórí àgbàkodò. Ọ̀rọ̀ náà di wùrùwùrù tí ń gbénú ẹlẹ́dẹ̀. Mo ní iná tí jó dórí kókó, ẹdìyẹ ti bà lókun. Ara òrókùn, ara òrẹ́ dìyẹ.
Honey, honey,
Ọmọ tó ní màmá òun ní sùn, ó di dandan òun gangan ò ní fojú korun.
Akindele. So, oh, mo wá tí mo wọlé. Ilẹ̀kùn ọ̀tí dáadáa, mo tún mọ̀ọ́mọ̀ jam ẹ̀ so that. Honey, what's wrong with you?
Yeah. Nothing. It's just having some kind of reflect.
Not for me. I know you very well.
I'm all right.
Don't share you.
I'm all right. I'm all right. I'm all right. I'm just having a reflect, okay?
Are you telling the truth?
I am. Could lie to you, baby.
Cross your heart.
It's my heart.
Okay. So how was your day? Báwo ni?
This is cool.
Mo ní gist fún ẹ.
Serious.
Mm-hmm. Should I say here or? Ẹ ká wọ́n nìyẹn.
No, that's like
Okay. Ṣé wọ́n ti girl yẹn tí mo sọ fún ẹ?
get one time.
Ọ̀rẹ́ dúró náà. Nǹkan tó ń sọ kò fẹ́ fi taratara yé mi o. Like, mi ò understand. Mi ò get it.
Ọ̀rẹ́ ṣáà máa ń pa mí lẹ́rìn ṣáá. Àwa obìnrin. Àwa obìnrin gọ̀gọ̀ o. No, listen, ìwọ náà gbọ́ gbogbo ọ̀rọ̀ tó sọ lẹ́sìn. Yẹmi tó abandon best friend ẹ̀. Ó mọ nǹkan tó ń pè ní best friend. Ó abandon ẹ̀ fún ìwọ obìnrin lásán lásán. Fine, àwọn obìnrin òun ṣe obìnrin lásán lásán, but fún ìwọ obìnrin. So wá mean pé irú èèyàn bẹ́ẹ̀ yẹn ò ní ṣe nǹkan tó worse fún wọn. O ní o trust ẹ̀. He's loving, he's caring, he's this and he's that. Wá bí bàíjà rẹ̀ o. Bọ́bọ́ yìí fẹ́ gbá ẹni mẹ́rin. Ṣí brain ẹ̀ mẹ́rin, kí ló ń ṣe ẹ́? Target Yẹmi. Company ẹ̀ yẹn ni o. Nothing else, because what is he doing around you? Gbogbo target ẹ̀ company ẹ̀ bó ṣe máa gba gbogbo ẹ̀ lọ́wọ́ ẹ̀, ó fẹ́ wá rake gbogbo nǹkan tó ní lọ ni, nothing else.
But ọ̀rẹ́, o ní point o. Because tábánikà wò, Yẹmí òun àti Akíndélé wọ́n ti mọ́ra way back láti university, ó kàn dédé fílẹ̀ lẹ́yìn torí tèmi. You have a point. Ah, Yẹmí àgbà. Yẹmí àgbà tí n bá délé. Ah, nǹkan tí máa ṣe fún kó tó bà tèmi jẹ́, èmi gan àrùn jìnnà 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 báyìí sí mi. Alẹ́ yìí ló máa kúrò lé mi, kò ń ṣọ̀la.
Ẹ kí la sọ tó di gbogbo eléyìí báyìí sí?
Ṣé kí n faralẹ̀ kó gbà mí ni? Ah, ṣe pé ọ̀nà ló sọ́n sí o ló fẹ́ gbà mí ni? Ṣó dìgbà tó bá dé gbà mí jẹ́ ń lé dànù.
A ní kó máa farabalẹ̀. Mo wá explain nǹkan fún ẹ, o ti sáré sọ pé òun lọlé, òun lọ bàjà, òun lọlé jáde. Má ṣe bẹ́ẹ̀, wọ́n fi girigiri ṣe gbogbo nǹkan. Wọ́n máa ní sùúrù ni o. Ẹ wo bíbáyìí, tó bá ti mọ̀ pé wọ́n á gbọ́ gbogbo nǹkan tí mo sọ yìí, tó kù máa fall in place.
Why not? Màá gbà ṣe bọ́ọ̀rẹ́ ni wọ́n, you're my best friend.
Ẹ fine. Ẹni tó bá máa mú ọ̀bọ àṣẹ bí ọ̀bọ ni now. Tó bá sọ pé e o, wọ́n náà ní e. Tó bá ní e, wọ́n náà ní o. Wọ́n mọ̀ wá máa tẹ̀lé bí pé ẹni tó wọ́n náà ṣe bẹ́ẹ̀ pé wọ́n náà mọ nǹkan tó ń ṣẹlẹ̀, o mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní now. Ah, jẹ́ kó mọ̀ pé wọ́n gan gbọ́n jù lọ. Mo bí by first thing first. Ó easy. Sórí company tó gbójúlé yẹn gangan gangan, wà kọ́kọ́ mu, wà kọ́kọ́ change orúkọ ẹ̀ kúrò padà sí orúkọ tó wà bẹ́ẹ̀, wà change ẹ̀ padà sí company name ẹ̀. Tí yẹn bá ti kúrò ńbẹ̀, yìí tó kù máa padà náà. Meanwhile, èmi ò mọ nǹkan tẹ́ ń ṣe pẹ̀lú àwọn business tẹ́ náà ń ṣe yẹn o. Mi ì sọ pé nǹkan kan wà ń bẹ̀ mọ́ o.
Ó ń mówó wọlé.
Ẹ̀wọ̀n ó lè máa wó wọlé, owó tó máa mú lè ní chicken change lè máa rí náà. Yeah. Ṣé o tí gbọ́, o tí gbọ́ ń pa ẹ̀ ni? Inú epo lówó wà ń sìn ọ̀rẹ́. Wàá invest sínú epo, oil business ni.
Crude oil?
Epo pupa ni.
Okay.
A ní petroleum, inú epo lówó wà ń sìn.
Ṣé ó wà ń bẹ̀bẹ̀ yẹn?
Well, èmi ò mọ̀ o, but for me, since tó ti bí mi, tó bá ní bí i 500 million, wà á dẹ̀ máa ní turnout of bí i 100 million per month.
Really?
Jókòó síbẹ̀ kí pátá máa wẹ̀. Ó dà pé ò mọ bó ṣe ń lọ.
Wow. That's a lot.
Ṣé o ready?
Yeah, chill, chill. Ó ṣe introduce me ni chill.
Oh,
Ẹ bọ̀ ṣórí ní sùúrù. So do I have to like have up to like 500 million before kí n tó lè ṣe business yẹn?
No, 500 million gangan kó bá ní owó kékeré lè fi ṣe, but èmi ń sọ fún ẹ tó máa fi yield profit gidi lèmi ń sọ fún ẹ yẹn. 500 million will do a whole lot. Báwo ni kò máa fi 500 million máa pé 100 million wọlé every week àbí every month?
That's a big one.
Ṣo ready?
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Fún mi ní time. Okay, as a matter of fact, I'm interested, but mo need láti raise owó yẹn. But it's not something I can do overnight. O máa need láti fún mi ní few months. Ṣó yẹ?
O ní ìdá tí ṣé over night jàre.
Ẹ̀gbọ́n mi, dùgbẹ̀dùgbẹ̀ tó ń fì lókè tó bá jábọ́ sínú ẹbí, ìtìjú ló máa jẹ́ fún wa o. Torí ẹ jókòó ẹ sọ nǹkan kan sọ̀rọ̀ Lára àtàkídélé. Ẹ́ nítorí pé ibi tí wọ́n ń bọ̀rọ̀ yìí lọ, ó ti ga ju báwa ṣe lérò lọ. Ó ti wá fẹ́ kọjá nǹkan tó jẹ́ wípé etí méjì gan gbọ́dọ̀ máa báyàn gbọ́n ta, àfi ká ya pákákú ká yanjú ẹ̀ nínú ẹbí yìí ni. Ṣé ẹ gbọ́ wípé Lára ti dá Akíndélé dúró níbi iṣẹ́ báyìí?
Mo gbọ́.
Ẹ gbọ́, ṣé a máa jókòó a máa káwọ́ bọ̀ tán ni?
Orí dùgbẹ̀dùgbẹ̀ tó sọ sókè tó a máa já, ibi yẹn ló máa já sí.
Àmín, àmín o.
Ọ̀rọ̀ tó sọ mo gbọ́, kódà mi ò gbọ́ kù. Akíndélé gan-an ó ní lọ́wọ́, ó tún di ẹrù. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ láàrin wọn kò sí tí ò yé mi. Wá wò ó, àgbà ò ní wà lọ́jà kórí ọmọ tuntun wọ́, àmọ́ tá a ṣe sí. Gbogbo ọ̀nà tá a bá gbégbà, Elédùmarè ó fi yé wa. Nítorí àní lajú sílẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀. Ṣùgbọ́n mo fẹ́ kó o mọ̀ pé gbogbo bó ṣe ń lọ, àgbà ìyanu ni, ojú làgbà ń yá.
Ọ̀dà kò burú. Àmín, àmín o. Ẹ jọ̀ọ́ ẹ bá wa tètè wo ojú sí o, ẹ mọ ohun tẹ máa ṣe sí kí gbogbo ẹ̀ kó yọrí síre ni o.
Dáadáa wa ò ní bàjẹ́.
Àmín o.
Kò sí tí ó ba mọ̀lẹ́bí wa jẹ́.
Àmín, àmín o.
Pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́.
Àmín, àmín. Ẹ pẹ́ fún wa, àgbà yín á túbọ̀ dálé ojú òní tì yín.
Àmín o, àmín, àmín, àmín.
Ẹ ṣé o. Ó dà kò burú, ìyẹn náà ni mo ní kí n yọjú sí yín. Èmi tètè ń lọ bí tí mò ń lọ.
Kò ń ṣe nǹkan kàyà. Á yanjú ẹ̀.
Ó dà kò burú ẹ̀gbọ́n mi.
Ọ̀dà.
Ó dàbọ̀.
Ǹlẹ́ o, mo fọlọ́run sìn ẹ́. Ọ̀rọ̀ bíntín ló sì sọ di nǹkan àbàrà.
Ọlọ́run, ìgbádùn ni gbogbo ẹ.
Bẹ́ẹ̀ni, àsìkò tá a wà yìí, àsìkò sáì bàbá ni.
Ṣé ìwọ mọ̀ pé téèyàn bá wà ní àsìkò ṣe bàbá tó bá ń gbọ́ ṣé bàbá.
Ó lè ṣe Buhari ṣé bàbá.
Àgàgà bó tẹ̀ ti jẹ́ pé ìgbà tí àwọn ọ̀gá tuntun táwọn tiẹ̀ tún wá àsìkò tiwọn yìí, ó dàbí àsìkò Buhari ni.
Ó kọ́ gbogbo ẹ̀ hárí.
Ẹ jọ̀ọ́, kí ni ti ṣé bàbá, kí ni ti Buhari nínú gbogbo ọ̀rọ̀ ilẹ̀?
Ẹ wo, kò lè yé wọ, kò lè yé wọ, òun ló yé.
Sórí ayé ṣé bàbá tá a wà yìí, ó ní wípé ṣé o ti dé Abẹ́òkúta rí? Téèyàn bá gba Abẹ́òkúta tó wá lọ sí Oǹdó, ṣó ń gbọ́? Ṣó wá rí Oǹdó, òun ló gbàdé Òkè Ihò.
Ibi òkè o tọdún o, mọ ètí bọ́tà mẹ́ ṣáàdùn síbi òkè o, kéèyàn sá wà níbi òkè ihò.
Bí ẹ̀rọ wá wà lókè ihò tó bá ti fírísì díẹ̀, ibẹ̀ ni ó wà gbà lọ sí Adó.
Ibi tó tún lọ, téèyàn bá sì wá lo Oǹdó, téèyàn ò dó Oǹdó, nígbà téèyàn ò lo Oǹdó nù.
Bẹ́ẹ̀ni, yóò dàdó.
Nítorí wọ́n sọ wọ́n.
Yóò dùn ládó báyìí.
Èmi mò ń do.
Ó ti dòǹdó rí?
Kò gbọ́dọ̀ má dòǹdó.
Ẹ tó bá wá dòǹdó rí, ṣé o ti dé o ti dé Làlátẹ̀ rí? Làlátẹ̀ báyìí, Làlátẹ̀.
Èmi ò fẹ́ kéèyàn máa sàṣọ gbogbo àṣírí nǹkan. Làlátẹ̀ sọ́rí bó ti wà, kò sí nǹkan tèmi mọ̀ pa ìsì ẹ̀. Ó kúrò ní Làlátẹ̀, nígbà tó tún kúrò ní Làlátẹ̀, ó tún ya ìrìnàjò sókè. Ó sọ lọ́kadà, ó sọ lọ́bọ̀. Sórí ṣé ó ti dòǹdó rí? Nǹkan tèmi sọ gangan kó wọ́n lè mọ̀ pé ó ti dòǹdó gangan. A ti wà ní ẹ̀sà mọ̀ kàmpé ọ̀la wa yìí o.
Ọ̀ya.
Nísìn ìwọ tẹ̀lé mi. Oǹdó là ń lọ òun.
Oǹdó.
Tí a bá sì lọ Oǹdó, ọ rí i pé dòǹdó.
Òkè òkè òní kẹ́ ẹ jáde sí.
Èmi ò ní padà lọ́nà.
Yé!
Oǹdó ìwọ sá tẹ̀lé mi yàrá.
Kò sí tọ́nà òun ò lè ṣe o. Kí ni burúkú wájú gbádágì bí orúkọ ẹ̀sìn ní wọ́n kí ní ọ̀nà lọ bí egun ìjálá ruru.
Ọlọ́run ṣàánú ẹ̀yin méjèèjì ni kó kà padà. Bírú eléyìí, bí èèyàn bá mọ bírú eléyìí, yóò gbé láwọn ayé látọ̀run ni.
Má dáhùn yẹn lóhùn jàre. Lọ́wọ́ máa fi ₦40,000 lọ. Kò ń ṣẹjọ́ àwọn náà. Tí ìyá ńlá bá ti gbé ní ṣọ́lẹ̀, kékeré náà máa gùn.
Babe, òwe Yorùbá kan ló ní ibi pẹlẹbẹ la ti ń mọ̀lẹ̀ jẹ. Little drops of water makes a ocean. Ó ṣe gba ilé iná. Ṣé o bá ti gba ilé, definitely something better will come up later. But at least ọmọ kò ń ṣe lé e lọ́wọ́.
Look, look, please. Forget it. Better offers are in the offings, okay? Just have faith.
Àmọ́ ọkọ mi, ó ṣe jẹ́ ká fi iṣu léná ká máa wá ọbẹ̀.
Worse. Jẹ́ ká pa ti ọ̀rọ̀ iṣu àti ọbẹ̀ yìí. Jẹ́ ká pa tì náà. Ẹ bá mú fóònù mi kan sọ́dọ̀ pé mo ń gbọ́ àwọn calls kan tó ń try láti wọlé. Ó lè jẹ́ àwọn offers yẹn tí mo ń sọ náà nìyẹn.
Àmì ò Jésù, but babe, even at that.
Oh, go. Come on. Don't be a nag.
Oh, don't start. Don't even go there.
Come on. What the hell?
Madam, tí n bá sọ pé ọ̀rọ̀ yóò dùn, irọ́ ni mo pa o. As your lawyer and the solicitor to your late husband, ó better kí a má change orúkọ àwọn properties yẹn sí ti company. It is very risky because these properties you are talking about, they bá change orúkọ the properties, your own personal properties, to the company. What if anything happens to that company tomorrow? Tí nǹkan bá ṣe company yẹn kọ́, how do you want to go about it? Because this company we're talking about is a limited liability one. Tí nǹkan kan bá ṣe ní èní, with the properties, everything is going down. Èmi ò bá suggest pé kẹ́ jókòó ẹ mọ̀, kẹ́ jókòó, kẹ́ tún wò dáadáa, kẹ́ gbé yẹ̀wò síra wọn, because decision tẹ́ fẹ́ make yìí, it's a very powerful one. Tí anything bá ṣe company tá à ń sọ yìí, your properties, everything is going down. Ẹ ọ̀rọ̀ yìí gbà nǹkan tó yẹ kẹ́ rò.
Barrister, thank you so much. Mo understand grievance from your own perspective as a solicitor. But mo fẹ́ kẹ́ mọ̀ nǹkan kan pé kí n tó make decision yìí, mo ti ṣe àwọn findings mi. Mo lè ti deliberate lé lórí. I want to assure you that the company is in safe hands. And by the time tá a bá convert gbogbo àwọn private properties mi tá a gbé sórí company yẹn, ó máa tún jẹ́ kí company yẹn wà in a more safer hands because máa make sure pé mo follow up everything tó ń ṣe ní company yẹn. Ṣó yé yín? So ẹ fọkàn yín balẹ̀. Nothing will go wrong.
Madam, are you still insisting you want to change all your property, your personal properties to the company?
Yes, I am insisting. I want it done.
Oh, madam, tó bá ti jẹ́ nǹkan tẹ́ fẹ́ nìyẹn, I will work on it. So tí n bá ti parí gbogbo àwọn necessary documents tó yẹ kí n ṣe, èmi á pè yín kẹ́ wá sign, kẹ́ tọwọ́ bọ̀wé. Ẹ kò máa fún mi ní bí ó yá bí 2 days. Within 2 days, everything should be ready.
Okay. Thank you so much. Ẹ ṣé gan.
Welcome. I'm always at your service.
Oh, okay. Let me see you off. Thanks for coming, okay? Hi, darling.
My love.
How do I look?
Sexy. You welcome, my love.
I'm sweetie. Mo ní kí n sọ fún ẹ pé mo ti ṣe tí mo ti fi máa lọ.
Ẹ bọ̀ jọ tí àwọn àgbàlagbà bá ṣe bá yín sọ sí, òun ni kò jẹ́ kó wà. Gbọ́rọ̀ sáwọn àgbàlagbà lẹ́nu.
Màá try. Tóun náà bá ti ṣàgídí. All right, see you soon.
Jẹ́ kí n sìn.
All right.
Aṣẹ́wó játijàti eléyìí, ọkọ̀ kan òkun kọ́bọ̀dù, orogún ológun fẹ́ dáyàdé eléyìí tó o arógun ológun dáyàdé eléyìí kẹ.
Daddy, daddy, ẹ máa wo èmi àti ẹran o, ẹ máa wo èmi àti ẹ̀ níran. Ìwọ ń pè mí ní ọkọ̀ kan òkú kọ́bọ̀dù lẹ́nu ẹ̀, mo ti mọ nǹkan tó ń ṣe.
Kí ló ń ṣe ẹ́?
Ọ̀lẹ ló ń dà ẹ́ láàmú, ọ̀lẹ olè àtọ̀lé olóòórùn. Àdá kó tètè gbọ́n CV yẹn tó ti darúgbó sábẹ́ bẹ́ẹ̀dì yẹn, kó mú kó gbọ́n pẹ́pẹ́pẹ́pẹ́, kó wá bọ́ síta, kó bọ́ sí ìgboro, kó bẹ̀rẹ̀ sí ní wá iṣẹ́ níbi tí wọ́n ti ń mú iṣẹ́ lókùnkúndùn. Àìjẹ́ bẹ́ẹ̀ wo, ebi àpá ẹ̀ òun ẹ̀ á gùn. Ìwọ ní òpó èmi láṣẹ́wó tó ń torí Ọlọ́run, ogun tó wá di ẹ̀bì tí àyàdé ìgangan, ogun tó ń pariwo yìí,
Jọ nítorí Ọlọ́run, ìgbà tèmi àti ọkọ mi tá à ń ṣiṣẹ́ ogun, ibo ló wà?
Jọjọjọ gbẹ́nu sọ̀hún, ìwọ àti tani? Èmi máa ní iṣẹ́ mo mọ ẹni wọ́n tó gbẹ pákó báyìí. Ó ti gbà pé èmi lẹ̀gbọ́n mi máa ń rán sí ẹ ní school tí máa kó wá fún ẹ. NC kọ́ láwọn òbí ẹ fẹ́ràn ẹni, NC náà fẹ́ràn wèrè ẹ. Ẹ̀gbọ́n mi ló sọ ẹ́ di gbogbo nǹkan tó yìí, olórun ẹ tó lọ ṣe masters gan. Ó jẹ́ sọ fún ẹ, ogún mi tó wà lọ́wọ́ ẹ, máa gbà tí ò ní kú ọkàn. Jàtì jàtì.
Ìwọ, mo ṣe ń jẹ́ kí n sọ fún ẹ. Sórí gbogbo ìtàn tó ṣe sọ tán yẹn, ṣó mọ nǹkan tó máa ń pè story for the gods? Sórí nǹkan tẹ́mi ní láti sọ fún ẹ ni pé o ò ní dime like pin nínú ogún mi. Ṣó ti wà pé orúkọ mi ló wà ní will? So henceforth, èmi ni mo ní gbogbo properties yìí. And let me tell you something, èmi ni aláṣẹ gbogbo property tọkọ mi fi sílẹ̀. Àdá tó bá láìka ara ẹ̀ kó tètè fi ọwọ́ ẹ̀ síbi tí ọwọ́ ẹ̀ ń gbé. Àìjẹ́ bẹ́ẹ̀, mo wá kan ìdí nínú yọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Èmi.
And let me tell you, the rule still remain the rule, okay? Good day.
Ah, tẹ́tìrí, ẹ rí, ẹ wo olórí burúkú àwọn olórí kan wájú yín yẹn o. Ó rí kò fún yín rí ìjà kankan, kò sá kankan. Kò sí nǹkan tẹ́ fẹ́ sọ sí. Kò fún yín lé rárá, kò fún yín rí ìjà kankan. Ẹ ah, ok, mo tó jà ara mi jà, ẹ wo, ẹ máa rí.
Mo fojú lẹ̀ mú wà ń fètè rí náà. Bíran bá jùràn lọ báyìí, ètè náà lèèyàn fi wò ó. Ṣé o wá rí báyìí pé Akíndélé ò fún wa lọ́rọ̀ sọ?
Ẹ̀yin ọmọdé Ìsẹ́yìn o, ẹ mọ́ bàyé jẹ́ o. Àní kẹ́ jọ̀wọ́ kẹ́ mọ́ fojú egbò tẹ́lẹ̀ o. Àkànmọ́.
Yes, come in.
Ah, sir, fáìlì yẹn ni sir, mo ti tọ́ pẹ̀lú.
Ẹ bá mi drop ẹ. O ṣe.
Sir, ṣé ẹ lérò pé kí n bá yín pé bọ̀bọ̀ tó ń ṣe é sí yẹn?
Kí ló rí?
Ah, sir, yìí tí wọ́n bí báyìí o. Ẹ fi èyí tì mí. Ẹ sir, yìí tí wọ́n bí báyìí gidi gan-an. Bí a kí n bá yín pé bọ̀bọ̀ yẹn, kó wá bá yín ṣẹ̀kẹ̀.
Ṣé wàá òkè ṣá?
Bẹ́ẹ̀ ni sir.
O lè ṣùọ́?
Of course.
Ò wá òkè o.
Àmọ́ wa òkè.
Kí ló ń ṣe ẹ́? Ṣé o mọ̀ pé ọ́fíìsì níbí báyìí ni? Ṣé ó jọ hòtẹ́ẹ̀lì ojú ẹ ni? Ta ló ń bọ́ gbogbo pàǹtí tó ń bọ́, ta ló ń bọ́? Ẹ́ kí ló ṣe ẹ́?
Sorry, sir.
Ọjọ́ tó bá tún dánrọ́ ẹ̀wò nínú ọ́fíìsì,
Sorry, sir.
Get out.
Sorry, sir.
Kò mọ̀ sóhun tójú onírí o.
Ìwọ ni tó rán ní nǹkan tó yọ jáde.
Ìtìjú kan o kò sí lọ́rọ̀ wa. Ohun tí ó dá la fi ọkàn kiri. Àmọ́ tí ń fojú egbò tẹ́lẹ̀ o. Kò sí, kò sí, kò sí ohun tí ó dá la fi ọkàn kiri. Èyí a máa ṣe àlejò. Ṣé máa ní kàlí máa wá sí
Mm.
Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ ẹ̀ ló ń pọ́n o. Ilé ayé ń burú ẹ̀ ló ń dára sí ni o. Ohun tí ò dára kò máa dára o. Kò máa lórúkọ méjì tó ń jẹ́ o. Ẹ̀yin ọmọdé Ìsẹ́yìn o, ẹ mọ́ bàyé jẹ́ o. Àní kẹ́ jọ̀wọ́ kẹ́ mọ́ fojú egbò tẹ́lẹ̀ o. Apọ̀nmọ́ ẹsẹ̀ ń yọ, ó sì tún wọlé o. Ibi táyé dorí sọ kò máa yé mi mọ́ o. Ayé ti wọ́ sẹ́gbẹ́ kan o. Ó pátápátá. Ibi táyé dorí sọ ẹ yé mi mọ́ o. Ayé yìí ti wọ́ sẹ́gbẹ́ kan o pátápátá. Mọ̀jẹ̀sẹ̀ ògègì nígbó láì mọ bí ó máa wò sí. Àwọn àgbà yìí ò ló mọ bí ó máa wò sí. Bẹ́ẹ̀ béèrè lọ́wọ́ àwọn àgbà ohun tí wọ́n rí tójú wọn fi jìn.
Àsìkò ti tó tí nǹkan tó rọrùn tó máa tán mi.
Wọ́n rí sọ, wọ́n rí rò, wọ́n rí wí, wọ́n rí òye.
Sweetie, here are all the necessary documents to need for transactions here.
Mm.
Yeah.
But Ṣọ́ọ̀pù pé ṣá.
Everything wà intact níbẹ̀. Just go through it.
Ó jọ bẹ́ẹ̀ náà.
Mm-hmm.
Okay, maybe if you were signed already.
Yeah.
Má worry, èmi á tún go through ẹ̀ tí bá ti dá wà.
Okay, All right.
I'll make sure that I do everything possible to make it work.
Thank you so much. You will not imagine. Àwọn èèyàn dẹ̀ máa sọ wípé beware of social media friends, they are bad, they are not good. Ìwọ náà wò tí mi ò bá pàdé ẹ lórí Instagram, báwo lèmi ṣe fẹ́ step up báyìí? Eh? Thank you so much.
Má dá àwọn yẹn lóhùn jàre, ọkàn máa ń ṣe rádaràdá ń tiwọn ni. You know, the funniest thing is, àwọn èèyàn máa ń fail láti understand pé on social media, the good, you get to see the good and you get to see the bad side of everybody.
And the ugly, yeah.
Gbogbo oríṣiríṣi nǹkan ló wà ń bẹ̀.
But thank God for the good one, lèmi. As a matter of fact, the best one, lèmi rí. Thank you so much, my friendship.
Má dá wọn lórí jàre, jẹ́ kó fi social media lẹ̀. At least this is what to read the good part of it. Tó bá ṣe Instagram, tó bá lèmi àti ẹ̀ṣẹ̀ fẹ́ pàdé.
Yeah, God bless you. God bless you.
Ó má dá wọn lóhùn. Ọ̀n bí ìfẹ́ tó bá sọ pé àwọn èèyàn tó dá ọ̀sìn lórí Instagram lọ́lọ́pàá, ṣèlú èèyàn tó dá lèmi báyìí ṣe.
As in, my dear, ọmọ, thank you so much.
Mo dẹ̀ ti mí ìtẹ́ ni. Wọ́n jẹ́ kó máa bí ìfẹ́ lọ jàre.
Ah, mi ò lè wait. Ọmọ, this calls for celebration. Let's just go and celebrate, you know?
I need that to celebrate it.
I mean, like celebrate.
This file is very important.
Oh, yeah.
So I need to hide it somewhere.
You're right.
So, má bínú, super ni mo wà má.
Shall we? Oh, it's fine. It's fine.
So now, o máa need àti sọ fún Smart pé mo ní kó shut down gbogbo system yẹn. Then all the social media platforms ta ní wọ́n need àti change gbogbo orúkọ tó wà ńbẹ̀. Ṣé nǹkan tí mò ń sọ wọ etí ẹ̀ ṣá?
Yeah, ń wo etí mi.
Gbogbo contact tó wà lórí SIM card yẹn, I need them so they need to break the SIM card and throw them away. Because at any client and we are all moving to Abuja. So first, by this time tomorrow, we need to leave this office.
Okay, ma. Ẹ ma, èmi rò pé bóyá bá ṣe fẹ́ move yìí nìsín, bóyá gbogbo àwọn furnitures, bóyá ká kó gbẹ̀ dání, àbí a máa get mi tá a bá dé Abuja ni ma.
Question tó bẹ̀rẹ̀ náà dá. But nǹkan tó bá ṣe kó, gbogbo ẹ̀ nìkan kó. Èyí tó bá ṣe kó, kọ́ fílẹ̀ ọkọ́ dáṣọ àwọn èèyàn, à ní ìdẹ̀. Wo bí báyìí, jẹ́ kó rí ẹ pé o. Mi ò fẹ́ mistake nínú gbogbo nǹkan tí mo sọ o. Wàá wá lọ sọ fún Smart pé mo ní pé kó handle everything with care. Kó jẹ́ kí orí ẹ̀ pé kó orúkọ ẹ̀ kó rò. You can leave now.
Okay, ma.
I don't want any mistakes, please.
Okay, ma.
I repeat, I do not want any mistake.
Bọ̀bọ́ yìí lẹ́ ń sọ̀rọ̀ nípa yàbí. Ẹ̀yin ò lè ṣí bọ̀bọ́ yìí mú sí anybody ara tọ́. Tẹ́yìn bá rí, èèyàn máa mọ̀ pé òun ni.
Good. Ṣé wá rí this time around? I want a very clean job. Mi ò fẹ́ loopholes kankan whatsoever. Mi ò fẹ́ trace back. Ẹ make sure pé ẹ ṣe iṣẹ́ tó dáa fún mi tí wọ́n dẹ̀ ní lè trace back sọ́dọ̀ mi. Understood? Then another thing, tí ẹ bá ti pa tán, mo fẹ́ kí ẹ gbé òkú ẹ lọ sí address tó wà bẹ́ẹ̀. Ilé tó gbé nìyẹn. Because mi ò ní fẹ́ situation tó máa fi tẹ máa pa síbi kan tá a ṣe máa wá òkú ẹ kiri. Mi ò fẹ́ stress ẹ. Okay? So make sure everything is neatly done. As soon as tẹ bá ti ṣiṣẹ́ yín tán, 50% balance, I'll get that up to you.
Done deal.
Wọ́n rí sọ, wọ́n rí rò, wọ́n rí wí, wọ́n rí òye òye, wọ́n rí sọ, wọ́n rí wí, wọ́n rí rò, wọ́n rí wí.
Wàhálà ya ti pa bọ̀bọ́ yìí náà, yẹ ká máa lọ náà. Ká máa kún bíbá yìí.
Kí ló ń ṣe ẹ́? Ah, kí ló máa ń ṣe ẹ́ tẹ́ pé ó máa ń ṣe bẹ́ẹ̀ tó ti kọ́ ọpọlọ ẹ lọ? Ṣé o mọ agreement tó wà láàárín àwọn èèyàn wípé àwa àti ẹ̀yàn tó fún àṣẹ ni? Wọ́n ní tá bá ti pa bọ̀bọ̀ ẹ̀, pa gbúdọ̀ lọ drop ẹ̀ sí iwájú ilé ẹ̀.
Bọ̀ ní omi pé ká máa dúró pẹ́ bíbá náà, torí tá a bá pẹ́ jù bíbá yẹn sọ ṣé lè lọ yí wa o.
Ó tọrọ ló sọ. Ó ṣé o tiẹ̀ rí kan tí ó tiẹ̀ tó tiẹ̀ ń dààmú mi báyìí ni wípé gbogbo àwọn ilé tó wà ní surroundings, gbogbo pátápátá náà ní CCTV camera, kó má di pé ọṣẹ máa lọ yí wa.
So ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀.
Ẹ wò ẹ, nǹkan tá a máa ṣe ń sìn ni wípé a máa wá bá ṣe máa bá ọpọlọ wa sọ̀rọ̀, bá ṣe máa ya ọpọlọ wa, ó ti yẹ ń sìn, bá ṣe máa fúnra wa ní brain láti drop bọ̀bọ̀ yẹn ní broad daylight.
Ẹ kí wàá lè fẹ́ ká ṣe báyìí gangan?
A dẹ̀ gbọ́dọ̀ drop ẹ̀ ní broad daylight.
Iye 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 ohun tí ó dá la fi ń yangàn kiri.
Hello? Yes. Kí lẹ wí? Èmi ni, èmi ni.
Dáràn. Ìtàbọ̀. Ẹ okay. Ẹ ọ̀rẹ́, mo ti gbọ́, ẹ ṣé. Ayé ń bínú àfìgbà tó tà yọ̀ mí. Akíndélé àjọ sọ́wọ́ yìí. Ọ̀rẹ́ bọ̀ lèmi àti ẹjọ́ sọ Akíndélé àfìgbà tó já mi jù lẹ́ tó lọ. Ṣọ́tà tí wá yọ̀ mí báyẹn. Ṣọ́tà tí wá yọ̀ mí báyẹn. Mo mẹ́ tó ṣiṣẹ́ burúkú yìí o. Mo mẹ́ tó wá responsible fún iṣẹ́ burúkú yìí.
Mọ́ sọ̀rọ̀ ṣe.
Àfi tí ọlọ́wọ́ bọ̀ bá sí lókè nìkan ló kù. Àfi tí mi ò bá sí ọlọ́wọ́ bá nìkan ló kù. Àfi tí ọlọ́wọ́ bá jẹ́ ọba ìka nìkan ló kù.
Ọ̀tá ò lè yọ ọ́ nítorí pé Ọlọ́run ò dárí ikú jẹ nìkan. Ẹni tó máa fi kú yọ̀yàn sórí rẹ̀ ò pé ni, ṣó gọ̀ débẹ̀ ni tí ò fi mọ tó yẹ kóun sọ jáde tó fi jẹ́ pé ikú ó mọ̀ fi yọ̀yàn. Sórí tọ̀hún mọ ibi tóun ó kú sí, ọmọ orúkú tí ó pa òun, ọmọ ọjọ́ tóun ó kú, àti pé tó mọ orú nǹkan tí ó ṣèun tóun ó fi kú. Dákun torí Ọlọ́run, wọn ò ní bẹ́ẹ̀ lẹ́bẹ̀ burúkú. Èmi ó tiẹ̀ ń dúpẹ́ nì nígbà tí ọ̀ya wèrè tí kì í ṣe pa náwó náwó owó tán kẹlẹ́ débi táwọn wá sọ wípé èèyàn kan mọ̀ fi kú yọ̀yàn. Alápàdúpẹ́ ń lọ Ọlọ́run o, lóòótọ́ kò wù wá bẹ́ẹ̀, ṣùgbọ́n bọ́lọ́run bá ti gbé ṣíṣe rẹ̀ dé ká sì gbà kámú ni. Dákun torí Ọlọ́run mọ́ sọ̀rọ̀ ṣẹ̀.
Àǹtí Adéṣẹwà, mo ti sọ fún yín, ẹ má kì í mọ́. Ah, Ọlọ́run kò nífẹ̀ẹ́ wọn jù wá lọ ni, ẹ má kì í mọ́.
Àti wípé àkọsílẹ̀ Ọlọ́run kò lè tà sí, ẹ má ké mọ́ ẹ jọ̀ọ́.
Ọlọ́run kò ló kọ́ eléyìí. Ọlọ́run kòkó kòkó. Ọlọ́run kòkó kòkó. Ìwọ
I told you, mo sọ fún ẹ, mo pè é ní kọ̀kọ̀, mo pè é ní gbangba, mo sọ fún ẹ pé ìjà ò lérè, kí ni nǹkan tó fẹ́ gbà nínú ẹ̀? Ṣé bóun ni ẹ? Òun ló ti lọ embarrass mi níbi ta lọ́sìn. Kò sí orúkọ tí ìyàwó Akíndélé ò pè é tán. Wọ́n ní ẹ apààyàn ni ẹ o, ìwọ ló pa Akíndélé o. Ojú dẹ̀ ti ọ̀rẹ́ mi, ojú òtì mi, aláìlójú tì lónítọ̀hún. Worú rẹ́dẹ̀ẹ̀dẹ́ tó fi rẹ́ mi lára. Àbí ṣé bóun ni ẹ? Ló máa bẹ̀rẹ̀ sí ní bòkú ẹja. Ah!
Darling, má bínú sí mi. Ẹ kò ń ṣe fault èmi náà. Mi ò ṣáà ní mọ́ jẹ́ kí nǹkan bá ṣẹlẹ̀. Kó dẹ̀ tó di pókó, mo pè é. Gbogbo possible best mi ni mo try pé kèmi àti ẹ̀ka fi parí ìjà. Kò respond mi, mo call ẹ̀, mo text ẹ̀, mo tún wá àwọn èèyàn sí pé kó bá mi bẹ̀. Síbẹ̀síbẹ̀ ṣe ló fárígá. Òun ló ti dẹni ilẹ̀ lẹ́nìí yẹn. Má bínú olórí mi jọ. Ó ṣàrí pé mi ò disagree pẹ̀lú ẹ̀ rí. Please.
Jókòó jókòó. Ó dùn mí náà. Ojú ẹ̀ ni mo yẹ sọ fún pé ẹsẹ̀ tó ẹ̀, ẹsẹ̀ tó ẹ̀, mo mọ nǹkan tí mò ń sọ. Gbogbo ló ti ṣẹlẹ̀.
Baby, èmi náà try best mi. I called, I text. I did. Yes, who is it? Wálé.
Yes.
Ah, Okele.
Ẹ kà yẹn.
Báwo ni?
Yes ma. Ẹ àwọn àlejò kan béèrè yín ta ni wọn.
Àlejò láti bo nìyẹn?
Ah, èmi náà mọ àti ibi tí wọ́n ti wá o. Mo sábà mọ̀ pé kí wọ́n gbé kinní ìwé envelope kan dání, ìyẹn tóbi tó yìí. Èmi ò sì rójú wọn rí bí ni ò jẹun jẹ́ kán wọlé ni mo fi ní kán dúró síta náà.
Wọ́n dẹ̀ lé mi làwọn ń béèrè.
Ẹ̀yin gangan náà béèrè mà.
Okay, nǹkan wọlé.
All right ma.
Good day, madam.
Hello.
Good afternoon, madam.
Good afternoon. How are you? Láti bò.
I'm from Sly Nigerian Enterprises.
And how may I help you?
Yeah, I'm mú eviction notice wá fún yín.
Eviction notice.
Yes, ma'am.
I think there is a mix-up somewhere. Are you sure this is the right address?
Well, right place now, ma.
This is my house. And Tí n bá sọ pé this is my house, mi ò mean pé mo rent ẹ̀. I own this property. So báwo lẹ ṣe máa evict ẹni tó nílé? You understand?
Well, bóyá nǹkan tí à ń sọ ò tí yé yín. A mú eviction notice wá because ilé-iṣẹ́ wa ti ra ilé àti àwọn landed properties yẹn.
Everything.
So a dẹ̀ ní duly signed documents níbí láti fi lè.
What? Ilé-iṣẹ́ yín ra ilé yìí?
Kodra Nigeria Limited ló ta.
Is that a joke? Can I have that please?
Please hand it to her. Ẹ láǹfààní láti farabalẹ̀ yẹ̀wò dáadáa.
How come? Ah, ìwọ náà. Wait, wait. Yẹmi, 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 Yẹmi. Ah, I'm done. It's my switch off. I'm in trouble, I'm in trouble, I'm in trouble.
Madam, madam, see, a ní much láti bá yín sọ. Tẹ́yìn náà bá check àwọn documents wa lọ́wọ́ yẹn, ẹ máa realize pé ẹ ní like 24 hours láti fi kúrò nínú apartment.
24 hours.
24.
24 hours. In my own house? Nínú ilé mi. Ah! Mo dáhùn. Yeah! Ah! Hey! Ṣé.
Hello. Yeah, mo ń gbọ́ yín sìn, mo ń gbọ́ yín sìn. Kí ló ṣẹlẹ̀ gangan? What? Ẹ̀yin ó máa burú o. Ẹ mú nǹkan tẹ́ máa ṣe fún mi sìn. Ẹ mú nǹkan tẹ́ máa ṣe fún mi. Ẹ lọ sí nearest police station tó bá wà ní ọ̀dọ̀ yín bẹ́yẹn. Ẹ lọ make report. Ẹ lọ make report. Ẹ lọ make report. Ẹ fi ọkàn yín balẹ̀. I will take it from there. Mo máa handle ẹ̀. Okay, okay. Ah! This is serious o.
Accountant! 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 What's happening here? What is happening here? Sọ̀rọ̀ ẹ dá mi lóhùn. Ẹ wọ́n àwọn kan bá mi lẹ́sìn. Wọ́n ní wọ́n ti ta iléeṣẹ́. Iléeṣẹ́ wọn náà ta. What is happening? Where is the MD? Mo ti pè Yẹmí látàárọ̀ kò gbé fóònù ẹ̀. Where is he?
Ẹ madam, ẹ máa ní láti calm down now.
Calm down. Don't tell me to calm down. What is happening here?
Àwọn tó wá sọ wípé ẹ ti ta company, so everybody should vacate the premises.
Madam, lady tẹ̀jọ́ wá bí ń jọyọ̀ tó ga báyìí, tó pupa báyìí.
Woman wo ní sọ̀rọ̀?
Ẹ madam, ẹ calm down.
Wọ́n sọ fún pé kí n calm down. Àwọn wo náà wà rà bí?
Ẹ̀yin náà lè mú wá.
Nígbà wo? Kí lorúkọ ẹ̀? Ẹ̀ ní picture ẹ̀ ní. Dá mi lóhùn.
Ara ìjọ wá ń jọ yẹn ni ó pupa báyìí, ó ga.
Wọ́n wá sọ pé wọ́n ti ta company. Where is the GM? Where is the GM? GM there.
Ẹ àwọn náà kàn stroll out láàárọ̀.
Where is he? Is he aware of this? Ṣé ọmọ nǹkan gbogbo nǹkan tó ṣẹlẹ̀?
Mi sure o, mi.
Ẹ sure, I'm in trouble. But òun wá dà sí. Báwo ló ṣe máa ta òdìdí company mọ́ yín lórí tí ò sí anybody tó máa sọ fún mi? Báwo ló máa ta company mọ́ GM lórí tí ò sí anybody tó ta fún? Ah!
Ẹ madam, ẹ calm down o, ẹ má ṣe ra yín léṣe o.
I'm in soup.
Ah.
I'm in soup, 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 I'm in soup.
Ẹ ní sùúrù o, ẹ má lọ jáàmù o. Àbí? Kí ló wá ń rant fún sí ìgbà tó jẹ́ pé wọn àwọn ọlọ́ta company ẹ̀dẹ̀ wá bí ṣe bẹ̀rẹ̀ sí ní rant? Ṣáwá fẹ́ máa sùn bítà ní a máa ṣẹ́tà ní gbowó ni.
Ah, ayé mi. Ti fi wádùwádù. Kí ni mo fẹ́ sùn? Ah, ayé mi. Ah, I lost everything. Everything is gone. Oh, shit. Ah.
Ìwọ mo ti fẹ́ bẹ̀rẹ̀, ó ti tán. Everything is gone. My life, everything is gone. Where am I gonna start from?
Sometimes I wish life was a pencil, so we could erase it and write it all over. I wish I could turn the ends of time. I wish I could undo the wrongs. If I'm sincere today, what does it matter if I regret tomorrow?
Àìláròjinlẹ̀ ló mú wá ṣìwà o. Àsọ̀ra wa dòpònú ajá tó ń gbọ́ àtẹ́gùn. Ìgbà olú ọ̀ràn èèkùn kòkò ọbẹ̀. Ọjọ́ ọ̀la wa ó ṣe kókó. Bàgbẹ́ díẹ̀ sórí bẹ́ẹ̀dì, a pé kí wọ́n gbóhùn lọ sákìtàn lọ́rẹ̀ẹ́ jẹ́ o. Waterbed èyí ṣe bùsùn ẹja. Yé rántí má fẹ́ ní bọ̀lá jẹ́.
What you sow, you shall reap. You can't run from your shadow. What you do today becomes story tomorrow. I wish, I wish, I wish, I wish.
Ẹ̀dá ò lè wà láyé kó máa gba ire ní ojoojúmọ́, kó má gba ibi ọjọ́ kan ṣoṣo báyìí.
Bíbélì pàápàá fi ìdí rẹ̀ múlẹ̀. Ó ní ká má ṣe ṣe àníyàn ọ̀la torí pé ọ̀la gbọ̀ngàn ló máa ṣàníyàn ara.
We had beautiful plans together as family. Ṣé kò tí kò èmi nìkan báyìí?
Wà òkè, jẹ́ ká lọ rí daddy àti mummy, wọ́n dúró dè wá.
Mákindé, ìwọ àti ta ni? Ibo ló lọ́wọ́ ta ló ń bá sọ̀rọ̀ ọ̀rọ̀ yóò yé mi. Mákindé! Mákindé!
At times it's very difficult to break away from these things.
I find it very insulting for you to refer to me as a Targaryen.
Nílẹ̀ Yorùbá, Adékúnlé náà ń pe ọkùnrin.
Sórí ewé kan lè jábọ́ lára igi kọ́lọ̀ máa mọ̀.
Kò sí bẹ́yìn yín náà ti fẹ́ dà á kí lẹ̀ ṣe.
This life is a battlefield. Stand up and fight.
Àlàyé jọ̀ọ́sẹ́ mi ò padà díẹ̀.
Ìyẹn ló ṣe fẹ́ gbé oúnjẹ tó yẹ ká máa jẹ́ nínú ilé la bá ọmọ ológun.
Nǹkan tí bàbá ẹ̀ ò lè ṣe fún máa ṣe times 100 ẹ̀ fún. Trust me.
Dúró, kí ló ṣe gan-an? Ṣé ìwọ nìkan ni bàbá àti ìyá ẹ̀ máa kọ́kọ́ kú?
I wish I could turn the ends of time. I wish I could correct the wrongs. I wish, I wish, I wish, I wish I could turn the ends of time.